Texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering. And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if born in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters, means a very voice. Jesus is coming back to free his people. Rejoice, like Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí àṣírí àwọn amúnisìn. Àṣírí àwọn amúnisìn. Kí n tó bẹ̀rẹ̀, máa fi Ọlọ́run tó pe àwọn bàbá wa tó yàn wọ́n, Abraham, Isaac, Jacob, máa fi ṣaṣíwájú. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe, ń bẹ nísìn, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Olúmáìkẹ́, Olúwa Ọlọ́run mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, Bàbá mímọ́, adúpẹ́ atọ́pẹ́dá pé ó yan àwọn bàbá wa, ó yàn wá, ó ṣe wá ní àyànfẹ́, ó ṣe wá ní ẹni òróró fún ara rẹ̀. Adúpẹ́ tí ẹ̀mí, adúpẹ́ jíjẹ, adúpẹ́ mímu, adúpẹ́ pé ó ń dá wa sí, adúpẹ́ oore gbogbo. Jọ̀wọ́ tẹ́ ọ gbọ́pẹ́ gbà yín wa. Ẹlẹ́ṣẹ̀ ni wá, aláìmọ́ ni wá, ṣàánú kó dáríjì wá. Ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa, ìyá wa, ìrandíran wa tó sọ wá sóko ẹrú, dáríjì wá. Ẹ̀ṣẹ̀ wa tó dì wá mọ́ sóko ẹrú, ṣàánú kó dáríjì. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fi kó fèrè. Ọlọ́run, yẹ ètò náà sí mímọ́. Gbogbo ọmọ Yorùbá nílé lóko nínú àjò jákèjádò orílẹ̀-èdè ayé, yà wọ́n sí mímọ́, bùkún fún wọn, kó súre fún wọn. Àyànfẹ́ ló ṣe wá. Àwa ní ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì tó fi ṣe ọba. Ọlọ́run, àní ní orúkọ Kristi, oore ọ̀fẹ́ àánú tó fi pè wá kó má dágbére fún wa. Ẹ̀mí tí wọ́n yóò fi gbọ́ ètò náà ní àgbọ́yé tí wọ́n yóò fi mú lò, fi fún gbogbo àwọn ọmọ rẹ̀ jákèjádò orílẹ̀-èdè ayé ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀. Àmín lórúkọ Kristi. Lẹ́ẹ̀kan sí, mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Ètò yìí ó máa dúró lórí ojú àṣebi, àṣírí àwọn amúnisìn, àṣírí àwọn amúnisìn, gbogbo iṣẹ́ ibi tí wọ́n ṣe, tí wọ́n fi ṣe àwa ọmọ àyànfẹ́ lọ́nà. Àwa ní ọmọ Júdà, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì tí Ọlọ́run ṣe lógo àìdìbàjẹ́, ó fi wá ṣe ọba, ó fi wá ṣe aṣíwájú fún gbogbo àwọn ẹ̀yà 12 yòókù. Orí ọ̀fẹ́ yìí ni àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n rí tó yẹ kí wọ́n parapọ̀, tó fi sọ pé ẹ jẹ́ ká lu ọgbọ́n fún àwọn ọmọ àyànfẹ́ yìí, ká rí pé wọn kò mọ ọmọ ẹni tí wọ́n ń ṣe mọ́, wọn kò mọ̀ wípé àwọn ni ọmọ àyànfẹ́, àwọn ni ọmọ aládé. So wọ́n parapọ̀. Gbogbo ìwé òfin Ìwé òfin ni ìwé mímọ́. Wọ́n tọwọ́ bọ ìwé òfin, wọ́n bẹ̀rẹ̀ sí í ya picture ara wọn síbẹ̀. Jésù Kristi Yorùbá ni, ẹ̀yà Júdà ló ti wá. Kí ni wọ́n ṣe? Wọ́n paint, wọ́n mú colour olùgbàlà. Èmi á pè lólùgbàlà nítorí olùgbàlà Ísírẹ́lì, àwọn ọmọ Ísírẹ́lì tó wà lóko ẹrú, òun ni Jésù jẹ́. Ó wá kú fún àwa ọmọ Ísírẹ́lì pé kóun lè tú wa sílẹ̀ lóko ẹrú. So àwọn orílẹ̀-èdè yìí, wọ́n yí colour ẹ̀ padà, wọ́n pé Jésù Kristi èèyàn funfun ni. Níbí báyìí wọ́n ṣì gbogbo wa lọ́nà. Bákan náà ni àwọn Árábù náà ṣe, wọ́n jọ parapọ̀ ni wọ́n jọ ṣiṣẹ́ yẹn ni. Àwọn náà tún gbéwèé tí wọ́n gbélé wa lọ́wọ́, wọ́n fẹ́ ká máa sìn àwọn. Ẹni tó bá ti nígbàgbọ́ pé olùgbàlẹ̀ ọ̀dọ̀ àwọn Árábù ló ti wá, automatically àwọn Árábù náà ló ń sìn. Bí ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń sin òyìnbó lọ́jọ́ tòní tá bá ń sin Ọlọ́run. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn, ẹ rí picture òyìnbó níbẹ̀, picture òyìnbó níbẹ̀. Abomination ni. Even nínú ìwé mímọ́ gan, ọ̀rọ̀ Ọlọ́run sọ pé ìwọ kò gbọ́dọ̀ ṣe èrèkèrè fún ara rẹ, nípa àwòrán ni o, nípa pé wọ́n mọ́ ni o, èrèkèrè ohunkóhun tó wù kó jẹ́, èèyàn ni o, ẹranko ni, kò gbọ́dọ̀ ṣe láti tẹríba fún tàbí láti gbé síwájú láti máa lọ pé eléyìí ni Ọlọ́run mi. Ṣùgbọ́n tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ churches, ilé ìjọsìn, ẹ rí àwọn àwòrán yìí níbẹ̀. Àwọn orílẹ̀-èdè tó parapọ̀ ṣiṣẹ́ yìí, àwọn tó pera wọn ní Jésù Kristi, àwọn òyìnbó, àwọn Arábù náà tó tún gbé ẹ̀sìn Muslim wá, wọ́n jọ parapọ̀ ní. Máa lọ sí inú ìwé mímọ́, ibi tí Olúwa ti dárúkọ àwọn tó ṣiṣẹ́ yẹn. Psalm 83, máa kà láti verse 1. Keep not thou silence, O God, hold not thy peace, and be not still, O God. For lo, thine enemies make a tumult, and they that hate thee have lifted up the head. They have taken crafty counsel against thy people, and consulted against thy heathen ones. They have said, "Come, and let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ṣé ń gbọ́? Àwọn tó wọ́n parapọ̀, wọ́n pé, "Let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance." Ipe ẹ jẹ́ ká lo ọgbọ́n àlùmọ̀kọ́ fún wọn débi wípé wọ́n ní mọ̀ pé àwọn ni ọmọ ìlérí, ọmọ Ísírẹ́lì. Àwọn wo ló ṣe? Màá lọ sí àwọn tó ṣe nìsín. For they have consulted together with one consent, ìmọ̀ kan. They are confederate against thee. Verse 6 sọ pé the tabernacles of Edom. Àwọn oní Edomite ni, àwọn ní òyìnbó tó gbé fún wa ní Jésù pé níyàn funfun ni. Wọ́n gbé ẹ̀sìn Roman Catholic wá. Ta ni ẹnì kejì? The Ishmaelites, àwọn Arab tó gbé Quran wá, tó gbọ́dọ̀ àwọn ní olùgbàlà ti wá. Ṣe pé àwọn méjèèjì wọ́n ń bára wọn jà nítorí pé kí ni? Ìmọ̀ gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, wọ́n plan ẹ̀ pọ̀ thousands of years ago, nígbà tí wọ́n rí pé àwa ni ọmọ àyànfẹ́, báwo la ṣe lè jọba lórí àwọn ọmọ àyànfẹ́ yìí? Ẹ jẹ́ ká lo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí fún wọn, ẹ jẹ́ ká parapọ̀. Ìwọ sọ pé olùgbàlà wọn òyìnbó ni, automatically wọ́n máa sìn ín. Ìwọ náà sọ pé ẹ̀hún Muslim ọ̀dọ̀ ẹ̀yin ní ẹ̀hún Mohammed Arab ni, ẹ̀hún automatically àwọn apá kan wa, àwọn náà máa ṣe ẹ̀sìn mùsùlùmí. Kí ni ìwé sọ? Ìwé wọn pé for they have consulted together with one consent, with one consent, pẹ̀lú ìmọ̀ kan. Àwọn ìran òyìnbó tí ń ṣe ìran Edomite, àwọn ní Edomite.
Greek máa pè wọ́n ní Idumean. Edom, Idumean, orúkọ wọn nìyẹn. Bí Yorùbá ṣe jẹ́ Yorùbá, Yehuda, Juda, Yorùbá náà ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àwọn ìran òyìnbó, àwọn ní ìran Edomite àbí Idumean. Àwọn ní ìran Ishmaelite, àwọn ní Arabs tó gbé ti Mùsùlùmí wá. Ìwọ́n lọ́kàn yọ parapọ̀ ní o. Àwọn wọn ló tún parapọ̀ mọ́ wọn? Of Moab, àwọn ní Moabite lọ́jọ́ tòní, àwọn Chinese. Ṣe é pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ wájú wa kì í ṣe pé by chance? Nǹkan tó ti plan tí wọ́n tó yẹ pé from day to day wọ́n carry out plan wọn ni. Nítorí ẹ̀ lẹ́ máa rí pé ẹ̀yin nìkan gbogbo orílẹ̀-èdè kọjú ìjà sí. Gbogbo orílẹ̀-èdè tó wà láyé, ẹ̀yin àwa nìkan ń kọjú, àwa nìkan wọ́n dojú ìjà kọ. Ìwé mọ̀ pé of Moab and the Agarenes, àwọn ní Agarenes, àwọn ní Upper Africa tó máa ń lù kírákírá yẹn. Àwọn ní àwà lóko ẹrú, àwọn ní àwà lóko ẹrú wọn ní Egypt. The first, àwọn tó kọ́kọ́ kó wa lẹ́rú, àwọn ní Agarenes, àwọn ló máa ń dúdú kírákírá, àwọn Nilotic black people yẹn. Ìwé mọ̀ pé Gebal, Ammon, Amalek, the Philistines with the inhabitants of Tyre, Ashur, Assyria also is joined with them. They are hoping the children of Lot. Ṣé gbogbo àwọn orílẹ̀-èdè yìí nìsín tí í ṣe ara wa, gbogbo wọn pátápátá ló parapọ̀. Àwọn òyìnbó ní Edom, àwọn Arab ní Ishmaelite, àwọn Chinese ní Moab, àwọn Japanese ní Ammon, àwọn Amalekite àti Philistines, àwọn ló wà lórí ilẹ̀ Israeli lọ́jọ́ tòní, tó sọ pé ilẹ̀ Israeli ti àwọn ni. Eléyìí ní ojú àwọn ọlọ̀tẹ̀, àwọn tó gbéwèé mọ́ tán bẹ́ẹ̀ tán mú píkṣọ ara wọn, wọ́n gbé sí inú Bible, wọ́n sọ pé àwọn ní ọmọ Ọlọ́run. Mo fẹ́ kẹ́ wo clip kékeré, clip yìí, original Bible tó jẹ́ pé this is almost 700 years Bible, Ethiopian Bible ni, 700 years. Ṣé mo pé àwọn tó yẹ pé wọ́n live lára di 700 years, wọ́n close mọ́ gbogbo history tó ti lọ 500, 700, 1,000 years back, wọ́n ní gbogbo document. Mo repeat lẹ́ẹ̀kan, àwọn tó gbé 700 years ago, wọ́n close mọ́, wọ́n ní gbogbo history àwọn tó wà before them, like 700, 1,000 years before them, wọ́n ní gbogbo history, wọ́n ní the original picture. So Bible tẹ máa wò ní ìsìn, wọ́n ya gbogbo picture àwọn èèyàn wa, colour wa ní o. Eléyìí kì í ṣe Bible tó ṣe é ṣe. Wọ́n preserve Bible yìí. This Bible is 700 years old. Eh? O kì í ṣe 700, over 700 years, almost 800 years. Ó ní Bible, Ethiopian Bible ni. Wọ́n keep ẹ̀, wọ́n keep ẹ̀ dáadáa, wọ́n jẹ́ kí àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n lè jí. Tó pé àwọn orílẹ̀-èdè àjòjì ńgbà tí wọ́n wá bá wa, wọ́n rí so many documents pẹ̀lú wa nípa ìtàn wa. Kí ni wọ́n ṣe? Wọ́n kó gbogbo documents yẹn, wọ́n kó lọ kó pamọ́. Kí ni wọ́n tún wá ṣe? Wọ́n wá pa gbogbo àwọn bàbá wa tó nímọ̀, wọ́n kó wọn lẹ́rú. Gbogbo àwọn bàbá wa tó nímọ̀, wọ́n kó wọn lẹ́rú. Kí ni ìwé wọn sọ? Ìwọ́n sọ pé wọ́n parapọ̀ ṣiṣẹ́ yìí. Àwọn Arábù kó wa lẹ́rú, ìyẹn ni wọ́n pè ní Trans-Sahara trade, Transatlantic slave trade. Àwọn òyìnbó náà tún ṣe tiwọn. Tẹ́ bá lọ ka, ẹni tó bá ráyè kó lọ ka bí àwọn Arábù ṣe kó wa lẹ́rú, wọ́n pa millions upon millions of àwọn èèyàn wa. The same thing náà, àwọn òyìnbó náà, million. Ìwé wọn sọ pé nígbà táwọn Arábù kó wa lẹ́rú, wọ́n pa over 70 million sí 80 million ọmọ àwọn Arábù yẹn o. Nígbà tó ń kó wa lẹ́rú, Trans-Sahara trade, wọ́n pa Over 70, 60, 80 millions òun làwọn Arab pa. Later ni wọ́n wá ní àwọn òyìnbó náà bẹ̀rẹ̀ tiwọn. Kí ni wọ́n sọ? Ìwọ́n sọ pé, "For they have consulted together with one consent, they are confederate against thee." Ó mì pé against àwọn èèyàn Ọlọ́run, àwọn àyànfẹ́ Ọlọ́run, àwọn ọmọ Ọlọ́run tí wọ́n bẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé èèyàn tí wọ́n ń ṣe, ọmọ ẹni tí wọ́n ń jẹ́, ẹni tó bí wọn, bàbá wọn, heritage wọn. Ìdílé orin tí mo ṣe níbẹ̀rẹ̀, orin tó wà tí mo fi sí ìbẹ̀rẹ̀ orin tí mo sọ pé, "Your heritage is your glory, in your heritage is your glory." Tẹ́ ẹ̀ bá mọ ẹni tí ẹ jẹ́, ẹ lè mọ heritage yín. Ṣọ́mọ àyànfẹ́ mi ni mí ni? Irú ọmọ wo ni mo jẹ́? Bàbá wo ló bí mi? Kí ni ìtàn àwọn bàbá mi? Ẹ ní mọ̀ pé gbogbo ẹ̀yin, gbogbo àwọn tó wà nínú ìwé mímọ́, ẹ̀yin ni gbogbo àwọn ọmọ àyànfẹ́, ẹ̀yin ni gbogbo ìlérí ayé, ẹ̀yin Ọlọ́run gbélé lọ́wọ́. Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ó kó ìyà jẹ wá. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ó máa tú wa sílẹ̀. Ṣùgbọ́n àwọn orílẹ̀-èdè àjòjì tó parapọ̀ ní tí wọ́n ṣe gbogbo iṣẹ́ burúkú yìí. Ẹ wo video clips yìí kẹ́ wá ní Bible almost 800 years. Ẹ wo àwọn picture tó wà ní Bible yẹn, àwọn wo ló wà ńbẹ̀? Àwọn èèyàn wa, Matthew, Maria Magdalene, mama Jésù Kristi, gbogbo wọn lè máa rí ní Bible. Ẹ farabalẹ̀ kẹ́ wò. Tẹ́ bá ti wò tán, màá continue.
This is 15th century manuscript. So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? All the saints, even the Virgin, is painted black. You know? Today, even today, we don't. This is 15th century manuscript. So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? All the saints, even the Virgin, is painted black. You know? Today, even today, we don't. This is 15th century manuscript. So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? So, this is 15th century manuscript. Sometimes, it's amazing that people in the 15th century, were they aware of color? All the saints, even the Virgin, is painted black.
Video clips tá a wò tán nísìnyí, Ó jẹ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ nínú video clips náà, Ethiopian Bible yìí, ara àwọn Bible tó jẹ́ pé wọ́n preserve bíi 600 and something years ni, 600 and something years, which means pé ó dàgbà ju King James Bible lọ.
Today, even today, we don't.
Kò dàgbà ju King James Bible lọ. At least ó come close sí ìgbà tí wọ́n translate Bible ti King James.
Tó order àwọn èèyàn pé kí wọ́n translate Bible. Nísìnyí, kí ni ìwé mímọ́ wá sọ fún wa nípa àwọn orílẹ̀-èdè àjòjì tó ṣiṣẹ́ bí?
Today, even today,
Ẹ jẹ́ ká kà nínú ìwé mímọ́, First Book of Maccabees, gẹ́gẹ́ bí mo ṣe fi sí ojú ohun ta ojú fọ́nrán wa. Book of Maccabees, First Book of Maccabees, chapter 3, verse 48. Báwo ni Book of Maccabees ṣe jẹ́? Book of Maccabees wà lára àwọn ìwé tí ó wà lára Bible tí àwọn òyìnbó tí wọ́n ṣe kíni, wọ́n pàṣẹ pé kí wọ́n yọ kúrò. Kí ló dé tí wọ́n ṣe yọ àwọn ìwé ìkúrò ní Bible? Nítorí pé ibẹ̀ ni gbogbo ìtàn àṣírí wọn, gbogbo bí wọ́n ṣe ṣiṣẹ́, bí everything tí wọ́n ṣe, wọ́n ṣe kó wa lẹ́rú, wọ́n ṣe ṣe everything sí wa nínú gbogbo ìtàn yẹn ló wà nínú Book of Maccabees. So màá wá ka Book of Maccabees, First Book of Maccabees, chapter 3, 48. Ó sọ pé, "And laid open the book of the law." Kí ni book of the law? Ó ní ìwé mímọ́. Ìwé mímọ́ jẹ́ ìtàn àwọn bàbá bàbá tiwa, kì í ṣe torílẹ̀-èdè mi o. Nǹkan tó wà nípa àwọn orílẹ̀-èdè míì nínú ìwé mímọ́, ẹ máa rí pé punishment, punishment, punishment. Kí ló dé tọ́lọ̀ ṣe fẹ́ punish wọn? Nítorí pé wọ́n kó àwa ọmọ àyànfẹ́, wọ́n kó wa lẹ́rú, wọ́n fìyà jẹ wá, wọ́n pa wá, wọ́n ṣe oríṣiríṣi sí wa. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe sọ pé ẹni tó bá ti fọwọ́ kan ẹyin ojú òun, ó ti rí wàhálà òun nìyẹn. Àwa ni ẹyin ojú Olódùmarè. Àwọn orílẹ̀-èdè tí mo kà nínú Psalm 83 yẹn, almost gbogbo orílẹ̀-èdè tó wà láyé, àwọn ló parapọ̀ yẹn, àwọn ló fọwọ́ kan ẹyin ojú Olódùmarè tí ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì. Àwa ni ọmọ Ísírẹ́lì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní claim title yẹn. Ẹni bá bẹ̀rẹ̀ sí ní claim, ó ti ń claim glory ẹ̀ padà. Ṣùgbọ́n gbà tó bá claim ẹ̀, àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n yìí máa lo kíní against yín tó wọ́n tí wọ́n ní pé wọ́n yìí ń sùn wọ́n tí ì jì. Ṣùgbọ́n kí Jésù sọ? Jésù sọ pé, "You will know the truth, and the truth shall set you free." Ọ̀pọ̀ ẹ máa mọ òótọ́, òótọ́ yẹn ló máa set yín free. Ṣùgbọ́n ní ìsìn, ẹ̀yin tẹ́ ẹ sọ tẹ́ yín doubt, sọmọ Israẹli mi tòótọ́, báwo ni mo ṣe jẹ́? Ẹ wo gbogbo ìtàn tó wà láyé. Ọlọ́run sọ pé gbogbo ọmọ Ísírẹ́lì, oko ẹrú ni wọ́n máa wà títí Jésù máa fi padà wá, tó máa fi wá gather wọn. Ìwé mímọ́ sọ pé wọ́n máa kó wọn ní ẹrú lọ sórílẹ̀-èdè àjòjì pẹ̀lú ọkọ̀ ojú omi. Ta ni wọ́n kó? Àwa ọmọ Yorùbá, West Africa. Àwa ni ọmọ Ísírẹ́lì tó tọ́. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì, imposters ni wọ́n, wọ́n ń ṣe Israel. Book of Ezekiel chapter 36, 35, 36, ó wà ń bẹ̀. First Book of Maccabees chapter 3, 40 sọ pé, "And laid open the book of the law," wọ́n ṣí ìwé mímọ́, "wherein the heathen had sought to paint the likeness of their image." Wọ́n change colour Jésù Kristi, wọ́n á paint ara wọn. Ẹ ka gbogbo verses tó wà ní ojú fọ́nrán wa yìí. Nǹkan tó sọ nìyẹn. Second Corinthians 11 to chapter 11, 14 sọ pé, "And no marvel, for Satan himself is transformed into an angel of light." Àwọn orílẹ̀-èdè ní ìwé mímọ́ sọ o, tó wà pé Satan transform himself. Ìwé mímọ́ sọ pé àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ èṣù òní ó sọ. Galatians chapter 1, 8 to 9 ó sọ pé, "But though we or an angel from heaven preach any other gospel unto you than that which we have preached unto you, let him be accursed. Accursed. Let him be accursed." Meaning pé àwọn orílẹ̀-èdè yìí nìsín, ègún wà lórí wọn. Ẹ ka gbogbo Bible passage tó wà ní ojú fọ́nrán wa yìí, tó yẹ pé àwọn ìwé tí wọ́n ti kó pamọ́ nípa wa, ó máa jáde. Ìwé tó wà lójú fọ́nrán wa, máa kà bó ṣe wà ní ìsìn kẹ́gbọ́n nǹkan tó ń sọ.
Wọ́n pé the prophet Noah, the son of Lamech, was a prophet of the anti-diluvian world. Ó mi pé ìgbà tí ẹ̀kún omi, ìgbà tẹ́kùn omi, tí omi tọ́nà sọ pé kí omi payé rẹ́. A knowledge of the deluge was made known to him about 100, 120 years before the flood. He was a just man and a faithful preacher of righteousness. He warned the people of their destruction by a flood. God commanded Noah to build the ark or great ship, and Ham, a mighty man, helped to build the ark at God's command. The prosperity of Noah, who inhabited the earth. Màá lọ sísàlẹ̀, ẹ gbọ́. Wọ́n pé it is certain that complexion of Adam and Eve was black. Tá bá kà látòkè wá sílẹ̀. It was certain that the complexion of Adam and Eve was black. Eléyìí the song of Solomon, the wise man. The words of Solomon, the son of David, to his friends: "I am black, but comely," ó mean pé graceful. "O ye daughters of Jerusalem, look not upon me because I am black, as the tent of Kedar, as the curtains of Solomon." Here Solomon describes his color to be as beautiful as the tent of Kedar, whose tent were made of black goat hair. Wọ́n fi colour Solomon, wọ́n fi fún wa pé èèyàn dúdú kírákírá ni, bí colour Jésù náà ṣe rí nìyẹn. Eléyìí sọ pé, "But they obeyed not the words of the Lord by the mouth of the prophet, and were led away, young and old, naked and barefoot, into captivity." Isaiah 20, "As they were black, as they were black, so was he; as he was naked, so were they led naked and barefoot, young and old, into captivity, even unto this day." From Africa, Terry, from Africa, their descendants. Bí wọ́n ẹ̀tọ́ bá ráyè kó pause kó ka ìwé yẹn. Wọ́n pé àwa ọmọ Ísírẹ́lì, wọ́n kó wa lẹ́rú ẹ̀ lọ sí káàkiri orígun mẹ́rin àgbáyé. Kí ni ìwé yẹn sọ fún wa? Ipe èèyàn dúdú ni àwa ọmọ tó bá wọ pé Jew, nínú Juda wọ́n ti mú Jew jáde. Àwa ni original Jews, àwọn ọmọ Yorùbá àti àwọn ẹ̀yà 11 yòókù. Àwa ni original, no, àwa ọmọ Yorùbá ní Jew, nítorí pé Jew, ìran Juda ni wá, ìran Yehuda. Yorùbá, Yehuda, Juda, the same thing ni. Ẹgbọ́n nǹkan tẹ́lẹ̀, ẹ̀ka nǹkan tó lọ lójú fọ́nà wa yìí. Ọgbẹ́ many Jews also are scattered over this region from native. Some native boasting themselves of Abraham's seed, inhabiting both sides the river Niger. Ibi tí wọ́n pè ní Nàìjíríà lọ́jọ́ tòní, gbogbo region yẹn, ẹ wọ́n pé inhabiting both sides river Niger. Ṣé ẹ rí ibẹ̀ yẹn? Mo fẹ́ kákà àwọn ọmọ Israẹli nìyẹn o. Wọ́n pé many Jews also are scattered over this region from some natives boasting themselves of Abraham's seed, inhabiting both the sides, the river Niger. Ibẹ̀ nítorí àwọn ṣe pé area wa ní Nàìjíríà, Niger, Nàìjíríà, the same thing. Kí ló mean? Ó mean Negro. Ibi táwọn ìran Negro wà, àwọn ìran Negro, àwa ọmọ Israẹli, àwa ní ìran Negro. Ìran dúdú méjì ló wà, Nilotic black man àti Negro black. Àwọn ọmọ Israẹli máa ń ní oríṣiríṣi brown colour, dark colour, dark, dark brown, dark kìíní. Àwọn ọmọ Israẹli nìyẹn. Àwa ní area Niger, Niger, Negro land, Negro area, Nigeria.
Negro area. Àwọn ọmọ Ham ní àwọn Nilotic black people. Àwọn ló wà ní Upper Africa, àwọn tó máa ń dúdú bí àwọn bíi Somalians yẹn, àwọn ọmọ Ham yẹn. Ìwé yìí sọ pé the youngest son of Noah, born probably about 96 years before the flood and one of the eight persons to live through the flood. He became the progenitor of the dark race, not the Negroes. Ṣẹ́ni wọ́n sọ fún wa pé ìyàtọ̀ wà láàrin àwọn Nilotic people àti Negro people. Àwọn Nilotic ni àwọn ọmọ Ham. Àwa Negro ni ọmọ Jacob tí ń ṣe ọ̀kan lára ẹ̀yà 12 Israeli. Àwa Yorùbá, àwọn West Africa, South Africa, East Africa kan tó kó lẹ́rú, àwa ni ọmọ Jacob, ìran ẹ̀yà 12 Israeli. Ibi báyìí sọ pé the mixture of Negro and Hamite in which the Negro predominated produced the Bantu. Ìgbà kan wà nígbà tí a migrate kúrò lórí, tá a bẹ̀rẹ̀ sí migrate kúrò lórí ilẹ̀ Israeli. Kí ló ṣẹlẹ̀? Gbogbo agba gbogbo Egypt, agba Egypt kọjá, agba Morocco, Algeria, gbogbo bẹ́ẹ̀ la gbà kọjá, agba Saudi Arabia kọjá, gbogbo Upper Africa ní gbogbo gbà yẹn, àwọn ìran Nilotic, àwọn ìran Ham ló níbẹ̀ kí àwọn Europeans wọ́n tó lọ invade ibẹ̀, wọ́n tó gbàbẹ̀ mọ́ wọn lọ́wọ́. Àwọn Europe, àwọn ìran Ham ló wà níbẹ̀. Àwọn ìran bíi Somalians máa ń dúdú kíákíá yẹn, àwọn ló ní gbogbo Upper Africa. Àwọn ní ìran Pharaoh. Ọ̀dọ̀ wọn láti wà lóko ẹrú. Nígbà tó yá, Ọlọ́run take kingdom wọn, ó mú kingdom wọn mú balẹ̀. Ọgbọ́n ọ̀tún ní gbérí mọ́ títí ayérayé, ọgbẹ́ títí ayérayé. Wọn ní í ṣe kíni, wọn ní gbérí mọ́. Àwọn ló the first oko ẹrú tí àwọn ọmọ Yorùbá, ẹ̀yà 12 Israel, the first oko ẹrú wa under àwọn ọmọ Ham Nilotic tó wà ní Upper Africa. Ibi tó ń pè ní Egypt lẹ́nìí, Mizraim wọ́n ń pè tẹ́lẹ̀ originally. Àwọn Greek ló change orúkọ bẹ̀yẹn sí Egypt. Wọ́n change ẹ̀ sí Egypt, but originally Mizraim wọ́n ń pè. Ethiopia ní ìsìn, Kush wọ́n ń pè Ethiopia. Àwọn Greek náà ló change ẹ̀. Ìgbà tí wọ́n lọ invade ibẹ̀ yẹn òní, wọ́n change gbogbo orúkọ demography South Africa. So ẹni tó máa ń wo Egypt lọ́jọ́ tòní máa rò báwọn èèyàn funfun ló wà ń bẹ̀. Ìdílé tí wọ́n ṣe lè parọ́ wípé Jésù Kristi èèyàn funfun ni, nítorí pé kí ni gbogbo fíìmù tí wọ́n ṣe síta, wọ́n nǹkan tó irọ́ tó ń pa fún yín pé àwọn tó ń pè ní Pharaoh, àwọn èèyàn funfun ni wọ́n, ṣùgbọ́n àwọn Pharaoh ṣe èèyàn funfun. Àwọn ọmọ Ham, gẹ́gẹ́ bí wọ́n ṣe kọ sínú ìwé yẹn àti inú Bible yẹn, tó bá lọ ka Bible chapter Genesis chapter 10, kó kà látòkè délẹ̀, genealogy àwọn orílẹ̀-èdè wà ńbẹ̀. Genesis chapter 10 láti òkè dé sálẹ̀, ó máa rí àwọn ìran Ham ibi tí wọ́n wà, àwọn ìran Shem ibi tí wọ́n wà, àwọn ìran Japhet ibi tí wọ́n wà. So irọ́ tó ń pa fún wa nínú gbogbo fíìmù tí wọ́n gbé síta ó ní pé nígbà táwọn Greek lọ conquer Upper Africa, ibi tó yẹ pé Mizraim wọ́n pè tẹ́lẹ̀, Mizraim, nígbà táwọn Egypt wá conquer bẹ̀, wọ́n ṣe kí ni? Wọ́n gbá gbogbo àwọn, wọ́n ṣe ethnic cleansing. Wọ́n ṣe ethnic cleansing fún gbogbo àwọn tó wà ní orí ní ibẹ̀ yẹn, gbogbo àwọn tó wà ní Egypt lọ́jọ́ tòní, Ethiopia, Algeria, Morocco, gbogbo ẹ̀, wọ́n ṣe ethnic cleansing. Wọ́n wá ṣe kí ni? Àwọn òyìnbó wá gbéra wọn síbẹ̀. Sógbà tó máa parọ́ fún yín nìsín, wọ́n wá ṣe fíìmù wípé Pharaoh òyìnbó ni Pharaoh. Pharaoh ìṣòyìnbó, èèyàn dúdú kírákírá Nilotic, àwọn ọmọ Ham, àwọn ló ní Upper Africa tẹ́lẹ̀. So nísìnyí, ọ̀pọ̀lọpọ̀ tó ń wo fíìmù Jésù Kristi, ó rò bí Jésù Kristi òyìnbó ni, kò mọ̀ pé gbogbo fíìmù tán fún yín, wọ́n fi fine tune yín, wọ́n tune brain, wọ́n fi tune brain wa. Ẹ wò, ìwé sọ pé the Black Jews of Dahomey. Níbo ni wọ́n pè Dahomey? Republic of Benin, ibẹ̀ Dahomey. Black Jews of Dahomey Gbogbo àwọn ibi tí àwọn èèyàn wa wà, Benin Republic, Nigeria, West Africa, South Africa, East Africa, àtàwọn tó ń kó lẹ́rú, àwa gangan ni original Jew. Ṣùgbọ́n identity theft, àwọn orílẹ̀-èdè àwọn òyìnbó, nígbà tí wọ́n fẹ́ change demography ayé, tó fẹ́ parọ́ fún gbogbo ayé ipa àwọn gangan ni ìran Jew. Ìdí rẹ̀ ó wà lára ìdí tó ń ṣe parọ́ pé Upper Africa, àwọn èèyàn funfun ló wà ńbẹ̀ láti bẹ̀rẹ̀ ayé. Wọ́n parọ́ pé Upper Africa, àwọn èèyàn funfun ló wà ńbẹ̀ láti bẹ̀rẹ̀ ayé, ṣùgbọ́n irọ́ ni. Àwọn èèyàn dúdú, Nilotic black people, àwọn ọmọ Ham ló wà ńbẹ̀. Ìdí rẹ̀ tó yẹ pé ńgbà tí Joseph tó lọ sí Egypt, ẹ lè mọ ìyàtọ̀ láàrin ìyàtọ̀ ẹ ó le láti mọ ìyàtọ̀ láàrin Joseph àtàwọn Egyptians, nítorí pé àwọn original Egyptians, wọ́n máa ń dúdú kírákírá, ṣùgbọ́n àwa ọmọ Negro, àwa máa ní chocolate colour, oríṣiríṣi colour tiwa. Colour black tiwa kò wà permanent, it's not a fix, but àwọn Nilotic black people, wọ́n ní colour míì, just black. Ẹ máa rí wọn kán tó billions, gbogbo wọn máa dúdú kírákírá ni. Ṣùgbọ́n àwa chocolate colour, dark in complexion, àwọn ọmọ Israẹli nìyẹn. Ìyàtọ̀ wà. Ọlọ́run dá yóò fi ìyàtọ̀ sí ohun gbogbo. Ó fi ìyàtọ̀ sí ohun gbogbo. Ó dóyìnbó, ó fi òyìnbó, ó ṣe òyìnbó lóyìnbó. Ó dá àwọn ìran dúdú tó máa ń dúdú kíákíá yẹn, ó ṣe wọ́n ní dúdú kíákíá. Ó wá dá àwọn ọmọ Israẹli tó ń pè tá ń ṣe ìran Negro, ó wá dá wa ní kíni, ní Negro people. Ìdí rẹ̀ tó ń ṣe pa pé gbogbo area wa ní River Niger, Nigeria, Niger, gbogbo ẹ̀ kan náà, gbogbo ẹ̀ ó mì pé Negro area, ibi táwọn ọmọ Jacob wà. Originally, gbogbo West Africa, land of Judah wọ́n máa ń pè tẹ́lẹ̀, land of Judah. So ìwé tó wà wájú wa ní ìsìn, ó sọ ìgbà táwọn Europeans, àwọn ní Romans, tí wọ́n wá invade wa lórílẹ̀‐èdè Israeli. Ìgbà yẹn àìwà lórílẹ̀‐èdè Israeli. Àwọn Europeans ní in the year 65 BC, the Roman army under General Pompey captured Jerusalem in 7 7 70 AD. General Vespasian and his son Titus put an end to the Jewish state. Àwa ni Jew o. Put an end to the Jewish state with great slaughter. During the period of the military governors of Palestine, many outrages and atrocities were committed against the residue of the people. The same thing tí wọ́n ṣe fún wa nígbà tí wọ́n kó wa lẹ́rú, wọ́n ti ṣe fún wa tẹ́lẹ̀. Àwọn òyìnbó náà ni àwọn ní Roman Empire. Tẹ́ bá gbọ́ Roman Empire, ó mì pé àwọn èèyàn òyìnbó, Europe àti Eastern Europe, àwọn ní Roman Empire. Àwọn ló wá invade wa lórílẹ̀‐èdè Israel. Ìwé sọ pé Titus put an end to the Jewish state with great slaughter. Ṣẹ́ẹ́rì màá lọ sísàlẹ̀, wọ́n pé it has been estimated that over 1 million Jews were fled into Africa. Níbi tí map yẹn block, tí map yẹn block ọ pé were fled, it has been estimated that over 1 million Jews fled into Africa, fleeing from Roman persecution. Ìgbà tí migration wá bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ gbọ́, wọ́n pé the slave market were full of black Jews. Ṣé the slave market were full of black Jewish slaves. Jew nínú Judah òní wọ́n ti mú Jew jáde. Àwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n ń pè ní Jew, nítorí pé ìran Judah ni wọ́n. So kí ni àwọn identity theft ṣe? Wọ́n wá change demography ayé. First, wọ́n kọ́kọ́ invade Egypt. Wọ́n wá ṣe fíìmù, wọ́n gbé fíìmù fáwọn èèyàn pé àwọn èèyàn tó wà ní Egypt, èèyàn funfun ni wọ́n. So ẹ̀hún tó bá pé Jésù funfun, ẹ̀yin náà máa rò bí funfun ni. Irọ́ gbogbo bí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fine tune àwọn èèyàn wa nìyẹn. Kí ni wọ́n fẹ́ claim identity yín?
Torí tó bá sọ fún yín pé àwọn ní Ọlọ́run, ẹ̀yin ní ẹrú, automatically ẹ máa sìn wọ́n. Ìdí rẹ̀ tí ní 14 14 14 something, nígbà Pope Alexandra, nígbà Pope Alexandra, 14 something, around 1465 or 14 something, ọmọ Pope Alexandra tí orúkọ rẹ̀ ń jẹ́ Caesar Borgia, Caesar Borgia, àwòrán ẹ̀ ni wọ́n yà tí wọ́n gbé síwájú wa pé Jésù Kristi ni. Ṣùgbọ́n ẹgbọ́n kan tí wọ́n sọ, ìwé yìí wọ́n ti document ẹ̀ 300 years ago níwé tiwa, ìwé tí mo ń kà níwájú wa, tí wọ́n wájú wa. Wọ́n gbé the slave markets were full of black Jewish slave before this time. Àwọn èèyàn wa ti wà láfíríkà tẹ́lẹ̀, àwọn èèyàn ìran Yorùbá ti wà láfíríkà tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí àwọn Romans tí wọ́n lọ invade Jerusalem, ilẹ̀ Israeli, àwọn ìran wa kan náà wà ní orí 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 wọ́n wà ní ilẹ̀ Israeli. So ńgbà táwọn Romans wá lọ attack nísìn, wọ́n ìwé mọ́ tẹ́bá kanú ìwé, wọ́n pé ẹ̀ẹ́dẹ́ka wọ́n pé General Vespasian and his son Titus put an end to the Jewish state. Ìgbà tá a migrate kúrò lórí ilẹ̀ Israeli yẹn, finally, final migration, tá a migrate finally. Ẹni tó bá ráàyè kó lọ sí àwọn orin tí mo fi bẹ̀rẹ̀ fídíò yẹn, ó máa rí map migration wa, bá ṣe migrate wa. I migrate, àwọn kan migrate gba Saudi Arabia, àwọn kan migrate gba Mali, Egypt, Ethiopia, gbogbo bẹ̀rẹ̀ la gbà kọjá tá a fi sọdá wá sí West Africa. Gbogbo area yẹn la gbà kọjá. Ìgbà yẹn, around 70 AD ní àwọn second migration wa. Àwọn kan ti migrate nígbà Jeremiah. Tẹ́ bá lọ sí Book of Jeremiah, ó sọ bí a ṣe migrate kúrò lórí ilẹ̀ Israeli. So gbogbo ìgbà yẹn ni àwọn èèyàn wa ti wà ní Africa already tẹ́lẹ̀. So àwọn èèyàn wa ní ìsìn tó migrate ní 70 AD, wọ́n lọ bá àwọn èèyàn wọn tó ti migrate already láfíríkà, wọ́n lọ parapọ̀ mọ́ wọn. Ṣe mọ̀ pé ẹ̀hún Yorùbá, ibi tí Yorùbá bá wà la máa fẹ́ wà. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ibi tí Ìgbò bá wà ní Ìgbò máa fẹ́ wà, ibi tí Haúsá bá wà ní Haúsá máa fẹ́ wà. Gbogbo bá ṣe settle láfíríkà nìyẹn: West Africa, East Africa, South Africa, àti àwọn tó ń kó lẹ́rú, South America, àtàwọn díẹ̀ díẹ̀ ní Asia. Àwa ní original Israelite tọ́lọ̀ sọ pé òun máa scatter wa káàkiri gbogbo ayé títorí ẹ̀ṣẹ̀ wa, ẹ̀ṣẹ̀ wa. Ọlọ́run wa sọ pé àwọn orílẹ̀-èdè tó ṣe iṣẹ́ ibi sí wa, ó máa ṣe ìdájọ́ wọn nígbà ìkẹyìn. Ó máa gbé wa, ó máa Ọlọ́run sọ pé ó máa fi wọ́n sí abẹ́ wa, wọ́n máa di ẹrú fún wa. Ẹni tó bá láyè kókó Book of Obadiah, gbogbo àwọn orílẹ̀-èdè yẹn pátápátá lọ́run máa sọ di ẹrú fún wa padà, nítorí pé Ọlọ́run sọ pé ìyà ẹ̀ṣẹ̀ wa, á ti jẹyẹ ẹ̀ṣẹ̀, ìyà ẹ̀ṣẹ̀ ti dópin. Nǹkan tó kù ni pé ó máa gba ìjọba ayé fún wa. Ṣùgbọ́n àwọn wo ló máa jọba lórí ayé? Àwọn tó ṣe ìfẹ́ ti Ọlọ́run ni o, àwọn tó ṣe òfin Ọlọ́run, àwọn tó gba Jésù Kristi gẹ́gẹ́ bí olùgbàlà, nítorí pé Jésù Kristi ni olùgbàlà àwa ọmọ Ísírẹ́lì. Eléyìí kì í ṣe ẹjọ́ ẹ̀yin, eléyìí kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ má mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ẹ̀sìn. Ká mọ òótọ́, ká dẹ̀ gba òótọ́ ni, nítorí pé àwọn ẹ̀mí ẹ̀sìn ti wọnú ara ọ̀pọ̀lọpọ̀ àtúnyẹ pé tó máa ń sọ fún yàn pé ṣó mọ̀ pé ọmọ ọba ní ẹ o, àwọn Árábù tó gbé kínní ilé ẹ lọ́wọ́, òyìnbó tó gbé kínní, ẹrú ló yẹ kán jẹ́ fún ẹ. Ẹlòmíà yarí pé àní òun gbàṣẹ, àwọn Árábù yẹn ló fẹ́ ṣẹrú fún, àwọn òyìnbó yẹn ló fẹ́ ṣẹrú fún, nítorí pé kí ni? Ẹ̀mí ẹrú ti wà lára ẹni yẹn, ẹ̀mí ẹrú.
So tó máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn wa tó jẹ́ Mùsùlùmí, Kírísítíẹ́nì, àwọn oníṣẹ̀ṣe, tó wá sọ fún yín pé ọmọ àyànfẹ́ ní ẹ dìde, ẹ lajú, wọ́n máa yarí pé irọ́ ni o. Ẹni tó máa ń sin òrìṣà á sọ pé òrìṣà yẹn ló fẹ́ máa sìn ṣá. Àwọn tó ń sin Árábù, ẹ má yẹ ká parọ́ fúnra wa. Ìwọ tó bá ń ṣe ẹ̀sìn Árábù, Árábù ló ń sìn, o ò sìn Ọlọ́run o, Árábù ló ń sìn. Nítorí pé Ọlọ́run ṣe ẹ́ ní ọmọ àyànfẹ́, ìwọ wá lọ gbé ara ẹ, ó lọ gbé sí àwọn ẹrú tó pa àwọn ẹrú ẹni pakúpa. Ẹ lọ ka history kẹ́ mọ iye àwọn èèyàn yín tí àwọn Árábù pa. Millions upon millions làwọn Árábù pa. The same thing òyìnbó, the same thing wọ́n ṣe. Àwọn ni mo kà nínú Psalm 83 nígbà tí mo bẹ̀rẹ̀ ètò yìí. Wọ́n pé wọ́n parapọ̀ with one consent. Wọ́n pé let us cut them off from being a nation, that the name of Israel may be no more in remembrance. Àwa ni ọmọ Israẹli, gbogbo àwọn orílẹ̀-èdè ayé pátápátá, àwọn tí ó wà lọ, àwọn ìran Nilotic black, wọ́n parapọ̀ mọ́ wọn. Àwọn Arabu, òyìnbó, Chinese, Japanese, India, gbogbo wọn ló jọ parapọ̀. Ìdílé lẹ́sẹ̀ rí pé ẹ máa rí pé àwa nìkan ó ní tó bá rí wa, ó ní bọ́n ṣe máa ń feel. Wọ́n lè fi ọkàn pẹ̀lú gbogbo ọkàn wọn, wọ́n lè fi tọ́ wa. Nítorí pé kí ni? Ẹ̀mí segregation, ẹ̀mí separation yẹn, ẹ̀mí pé wọ́n ti ṣèbàjẹ́ fún wa, ẹ̀mí pé wọ́n ti parapọ̀ against wa, ẹ̀mí yẹn wà lára wọn. Ẹ̀yin ẹ wo òyìnbó, ẹ wo Arabu, ẹ wo Chinese, ẹ wo Japanese, ẹ wo gbogbo wọn, ẹ máa rí pé ẹ̀mí yẹn wà lára wọn. Psalm 83 ló sọ ọ pé wọ́n parapọ̀ with one consent. Eléyìí mú ẹ̀sìn tiẹ̀. Àwọn ọmọ Israẹli, àwa la ní ẹ̀sìn. Ẹ̀sìn tí Ọlọ́run fún wa ní pé ká pa òfin mọ́, ká dẹ̀ tẹ̀lé àwọn ìlànà. Ọlọ́run fún wa ní religion. Kí ni àwọn orílẹ̀-èdè yìí ṣe? Wọ́n wá lo ẹ̀sìn tiwọn, wọ́n fi bù wá lójú ká lè gbàgbé ẹni tá a jẹ́. Àwa gangan ni wọ́n ń pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Àwa gangan òun ni wọ́n ń pè ní ọmọlẹ́yìn Jésù Kristi. Nígbà tí Jésù wá sáyé, Jésù ò wá kú fún Arab. Tẹ́ bá wò, àwa la kúrò lórílẹ̀‐èdè Israel, àwa la wà lórílẹ̀‐èdè Israel tẹ́lẹ̀ kí àwọn Romans tó wá, kí àwọn Romans kan tó wá invade wa. Nígbà yìí, ẹ wọ́n sọ pé 70 AD, Jésù ó fayé sílẹ̀ ní 30 something years before 70 AD. Jésù Kristi ó wà ní Israel ní around this time, 30, 35 years before 70 AD. Jésù Kristi, òun ni Jésù Kristi fayé sílẹ̀. 30 years later, 35 years later tí Jésù fayé sílẹ̀, òun ni àwọn Romans wọ́n gbógun tiwa. Ogun tó ń gbé tiwa yẹn ló jẹ́ ká wá sá kúrò ní orílẹ̀-èdè Israeli, tá a sá wá sí West Africa. Lẹ́yìn ìgbà yẹn ni àwọn Arab tó gbé ẹ̀sìn Islam wá, wọ́n wá Trans-Sahara trade, wọ́n kó wa lẹ́rú, wọ́n pa millions upon millions. From ẹrú yẹn, wọ́n gbélé àwọn òyìnbó náà lọ́wọ́. Àwọn òyìnbó náà connect pẹ̀lú wọn. Àwọn yẹn náà tún kó wa lẹ́rú, wọ́n tún pa millions upon millions. Ó sì jẹ́ pé ẹ̀sìn àwọn tó tẹ̀jẹ̀ sílẹ̀ là ń ṣe. Àwa ni ọmọlẹ́yìn Jésù Kristi. Ẹ̀hún kí Islam tó wá sáyé, ẹ imagine 600 years tí Jésù ti wà láyé ní Islam ṣẹ̀ṣẹ̀ dé, àbí? Àwọn ló gbé Islam wá, àwọn Arabu. Báwọn ṣe gbé wá, wọ́n pa àwọn èèyàn wa millions upon millions. Tẹ́ bá béèrè lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ àfà pé báwo ni bàbá bàbá wọn ṣe gba Islam, wọn lè dá yín lóhùn, wọn mọ̀. Wọ́n kàn kọ́ àwọn èèyàn ní Arabic.
Ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé èdè Yorùbá is the most superior èdè láyé. Èdè Yorùbá ni wọ́n pè ní Hebrew. Hebrew ní èdè Yorùbá, kì í ṣe èdè Yorùbá nìkan o, èdè àwa táwa West Africa ló pé Hebrew tongue kì í ṣe tongue ẹyọ kan. West Africa, South Africa, East Africa, àwọn tó ń kó lẹ́rú, èdè Hebrew gbogbo wọn sọ tẹ́lẹ̀. Àwọn òyìnbó wá dé nìsín, wọ́n gbé French, Portuguese, Spanish, gbogbo ẹ̀ wọ́n gbélé wa, wọ́n gbélé ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn wá lọ́wọ́. Ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ń jẹ́ kẹ́ ẹ gbàgbé èèyàn tẹ́ jẹ́ nìyẹn o. Ibi tẹ́ ti bẹ̀rẹ̀ sí ń gbàgbé pé ẹ̀yin ni ọmọ Israeli, original Israelite. Ara ọgbọ́n tí wọ́n lò fún yín nìyẹn. Wọ́n máa change èdè yín. Tó bá ti change èdè yín, ó ti wàá bẹ̀rẹ̀ sí gbàgbé ẹni tó jẹ́. Báwo mo ṣe jẹ́? Níbo ni èdè mi ti wá? Irú èdè wọn ń sọ? Ṣùgbọ́n èdè Yorùbá ló superior jù. Ó ní gángan ní original Hebrew. Ọ̀pọ̀lọpọ̀ words ní Yorùbá láti ti sọnù. Ọ̀pọ̀lọpọ̀ words, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ láti sọnù nílẹ̀ Yorùbá nítorí pé kí ni? A dúró lórí èdè yẹn, a ti jẹ́ kí èdè àwọn àjòjì, a ti jẹ́ kó gba àwọn èdè lọ, ó ti kó gba àwọn ọ̀rọ̀ lẹ́nu wa, àwọn ọ̀rọ̀ àṣírí, àwọn ọ̀rọ̀ tó yẹ pé ibẹ̀ nìtàn wà. Àwọn ọmọ Israẹli, báwo la ṣe máa ń keep history? A ní written history, ó ní Bible. Bible is written history. Àwọn èèyàn wa, ẹ lọ kà á. Àwọn ọmọ Israẹli wọ́n máa kó lẹ́rú. Àwa ni Moses ń bá sọ̀rọ̀ láginjù. Àwa ni Ọlọ́run gbé Aaron, Mariam, Joshua, gbogbo wọn, àwa ló gbé wọn dìde fún. Gbogbo wòlíì, èèyàn dúdú ni wọ́n, àwa ni Ọlọ́run gbé wọn dìde fún. Láti ṣe kíni? Láti tọ́ wa sọ́nà, láti kìlọ̀ fún wa wípé ẹ̀yin ọmọ ẹ pa òfin mọ́, kí àwọn orílẹ̀-èdè àjòjì kan má kó yín lẹ́rú. Nǹkan tí Bible wà fún nìyẹn o. So àwa la wà nù gbogbo ìtàn wa ní Bible. So ọ̀pọ̀lọpọ̀ máa ń pé Yorùbá kò ní history. Irọ́ wọn pa fún yín o. Irọ́ tí wọ́n pa fún yín ni pé wọ́n gba Bible lọ́wọ́ yín, wọ́n wá paint white image, gẹ́gẹ́ bí mo ṣe kà ní Book of Maccabees. Wọ́n pé they opened the book of the law, wherein the heathen painted the likeness of themselves, of their image. Wọ́n ó mi pé wọ́n change the image, original image tó wà bẹ́ẹ̀. Ẹ wo ẹ̀hún Ethiopian Bible yẹn, 600 and something years ago, original painting àwọn ọmọ Israeli, wòlíì, gbogbo àwọn prophet, gbogbo àwọn apostles Matthew ó wà ńbẹ̀. Ẹ̀hún ìyá wa Maria Magdalene, ẹ wo colour ẹ̀. Kí ni colour ẹ̀? Èèyàn dúdú kíra, èèyàn dúdú, àwọn èèyàn, àwọn ìran Negro ni. Ẹ máa rí pé chocolate colour wọ́n fi paint àwọn paintings yẹn, kì í ṣe black colour. Tó bá jẹ́ pé àwọn Nilotic ni, black colour wọ́n máa lò, pure black. Ṣùgbọ́n colour eléyìí is chocolate colour. Àwa ní Negro, àwa la máa ń ní oríṣiríṣi chocolate colour, brown in complexion, light in complexion, dark in complexion, oríṣiríṣi chocolate. Ẹ máa rí kò ní wọ́n lò fún picture yìí. Picture to picture yìí, ẹ imagine o, picture yìí ti wà even before 600 years ago. Wọ́n kàn document ẹ̀ pé Bible yìí 600 years ago ló ti wà, 600 and something years. But before then làwọn Bible yìí ti wà tán ti paint àwọn picture yìí. Kẹfì mọ̀ pé original Israelite, àwọn tó ń pè ní Jew, àwa ìran Israeli ni. Ẹ dìde, ẹ gbọ́dọ̀ bẹ̀ sí tẹ́ bá claim ìyàlẹ́ ń kó ẹ ìyà ẹ kàn ń kóra, ẹ ń kóyà jẹra wa, nítorí pé àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n yìí believe pé nǹkan tó fi bò yín lójú ó yìí ṣiṣẹ́. Wọ́n believe. Ìwọ tó bá ti mọ heritage ẹ, ẹrú ni ẹ o, má parọ́ fún ẹ. Tó bá pèrè Muslim tó ń ṣe tó believe pé àwọn Arab lọ́lọ́run, àwọn Arab ní saviour, ẹrú Arab ló wà.
Ìwọ tó bá ń ṣe Roman Catholic, àwọn òyìnbó ń ṣe Christian. Many òyìnbó ń ṣe Christian, Roman Catholic wọ́n practice. Àwa ni wọ́n ń pè lọ́mọ lẹ́yìn Jésù. Kí ló dé tí wọ́n ṣe pè wá lọ́mọ lẹ́yìn Jésù? Tó pé àwa ni Jésù olùgbàlà Ísírẹ́lì, àwa ló wá kú fún. Ẹ̀yẹ́ wo, níbo ni wọ́n bí Jésù sí? Jerusalem. Ẹ̀wọ̀n àwọn wo ni Jésù bá sọ̀rọ̀? Àwọn èèyàn ẹ̀ ló bá sọ̀rọ̀. Ǹjẹ́ ó bá Chinese sọ̀rọ̀? Ǹjẹ́ ó bá Arab sọ̀rọ̀? Ǹjẹ́ ó bá Ethiopian sọ̀rọ̀? Ǹjẹ́ ó bá Japanese sọ̀rọ̀? Kò bá orílẹ̀-èdè mi sọ̀rọ̀. Ọlọ́run sọ pé ó máa kọ́kọ́ gba àwọn tiẹ̀ sílẹ̀, ó máa gbà wọ́n lànà. Through àwọn tiẹ̀ ní ìsìn ló máa fi gba àwọn orílẹ̀-èdè àjòjì là. Ṣùgbọ́n ìwọ tó bá mọ̀ pé ìwọ ní ìsìn ọmọ àyànfẹ́ ni ẹ́, ó lọ ń kúnlẹ̀ síwájú òyìnbó kó máa gbàdúrà fún ẹ. Ó lọ ń kúnlẹ̀ síwájú Chinese. Ó mọ̀ pé abomination ni. Ìwọ gangan ni king and priest. Ẹ̀yin lọ́lọ́run yàn láti jẹ́ king and priest fún gbogbo orílẹ̀-èdè ayé. Ṣùgbọ́n torí pé òun ẹni tó jẹ́ nìsín, ó bọ́ sí abẹ́ Arabu. O gbọ́dọ̀ gbòfin lọ́dọ̀ Arabu kó tó ṣe kankan. O gbọ́dọ̀ gbòfin lọ́dọ̀ Chinese kó tó gbé jẹ kankan. O gbọ́dọ̀ gbòfin lọ́dọ̀ òyìnbó. Ọ̀pọ̀lọpọ̀ wa, wọ́n tún ṣe kíni? Wọ́n tún máa sọ pé àwọn ń lọ sí theology school. Wọ́n bá wọn lọ sí theology school tó yẹ pé òyìnbó ló ń kọ́ wọn gbogbo àwọn. Meanwhile, tẹ́ bá lọ sí theology school, gbogbo nǹkan tí mo ń kà ní, gbogbo nǹkan tí mo ń sọ yìí, wọ́n lè sọ fún yín bẹ́ẹ̀. Wọ́n lè sọ ìran tẹ́ ẹ jẹ́ fún yín. Ṣé ẹ̀yin ò rí pé nǹkan kan wrong ni pé àwọn people yìí, wọ́n sọ ìran tẹ́ ẹ jẹ́ fún yín nínú Bible? Gbogbo wọn ló mọ nǹkan tí wọ́n ń ṣe, wọ́n jọ unite ni. Gbogbo wọn, ọmọdé wọn, àgbà wọn mọ̀. Secret code ni, nínú ẹ̀mí wọn ló wà. Nítorí pé kí ni wọ́n ń ṣe ìran? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò ń ṣe ìran Ọlọ́run. Ìran míì ni wọ́n o. Ìran míì mo ti kà nù àwọn ni wọ́n pè ní heathens. The heathens, àwọn ni ìran abọ̀rìṣà. Ẹ̀mí wo ló ń lo àwọn ìran abọ̀rìṣà? Ẹ̀mí oṣó, àjẹ́, èmèrè, gbogbo ẹ̀ ló ń lò wọ́n. So wọ́n ti fi code yẹn sínú ọmọ tó bá bímọ ní ìsìn. Code yẹn ó ti wà lára ọmọ. Tọ́mọ ẹ bá rí ẹ, ó ti mọ̀ pé àwọn tá a fi ṣe ẹrú, ẹrú la fi àwọn eléyìí ṣe. Ọmọ òyìnbó ó mọ̀ automatically. Ṣùgbọ́n ìwọ ní ìsìn tó mọ ìran tó jẹ́, tó wá lọ ń kúnlẹ̀ síwájú òyìnbó kó gbàdúrà fún ẹ. Òyìnbó kan ò gbọdọ̀, kì í ṣe rọ́, òyìnbó kan ò gbọdọ̀ dúró gẹ́gẹ́ bí pásítọ̀ lórí ọmọ Israẹli, lórí àwa ọmọ Yorùbá, ọmọ West Africa, South Africa, East Africa. Òyìnbó kan gbọdọ̀ dúró kó lọ kó ń gbọ́wọ́lé ẹ lórí àbó ń gbàdúrà fún ìwọ ló yẹ kó o gbàdúrà fún, nítorí pé ẹ̀yin ni king and priest tọ́lọ́ yàn. Àwọn ìran yìí ló wá invade yín. Máa tún kà again. In the year 65 BC, the Romans, Europeans, wọ́n àwọn ọgbọ́n tó ń lò fún yín, wọ́n máa ń change orúkọ from time to time, from time to time. Ẹ kàn ní pé Europeans ni wọ́n lọ́jọ́ tòní, Greek ni wọ́n ní, Greek wọ́n pera wọn lọ́la, kìnnì kan wọ́n pera wọn lọ́la, European. Àwọn ọgbọ́n tó ń lò káàkiri ayé nìyẹn. The same thing wọ́n wá ṣe ní Africa. Up in the year 65 BC, the Roman armies under General Pompey captured Jerusalem. In 70 AD, General Vespasian and his son Titus put an end to the Jewish state. Àwa ni Jew, Judah, Jewish, with great slaughter. Ẹ̀ ń gbọ́, wọn ní sọ nọ́mbà àwọn èèyàn tó kú ní ibẹ̀ yẹn. Ìwé sọ pé with great slaughter. During the period of the military governor of Palestine. Nígbà yìí, àwọn Romans ló ń control gbogbo ayé, àwọn náà ló ń control Palestine. Although many, many outrages and atrocities were committed against the residue of the people. Ìwọ́n wọ́n pé the remaining people, àwọn kan ti fi àwọn èèyàn wa kan, wọ́n ti fi ilẹ̀ Israẹli sílẹ̀, wọ́n ti wá sí West Africa. Yorùbá ti wà ní Ifẹ̀, a ti wà ní gbogbo Ifẹ̀, gbogbo ẹ̀, a ti wà ní gbogbo ẹ̀.
Nítorí ẹ máa rí pé nínú ìwé ìtàn Yorùbá, wọ́n máa wá pé àwọn Yorùbá bá àwọn kan lórí ní Ifẹ̀, Yorùbá náà ni wọ́n ń ṣe ìran míì. Àwọn ìran Júdà, ìran Yorùbá ni wọ́n. Gbogbo àwọn tí Yorùbá bá nífẹ̀ẹ́, àwọn ìran tó jẹ́ pé àwọn migrate ní 70 AD wá sí Africa, àwọn yẹn ní the last migrants tó fi ilẹ̀ Israel sílẹ̀. Àwọn tó sá ní 70 AD, àwọn ní the last migrants, àwọn èèyàn wa tó migrate wá sí West Africa. Èyí tí ọ̀pọ̀lọpọ̀ fi sọ pé àwọn Yorùbá bá wọn kan ní Ilé Ifẹ̀ ní irọ́ ni. Ibi tí Yorùbá bá wà ní Yorùbá máa ń lọ. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe rí. Àwọn Ìgbò náà, ibi tán bá wà náà máa lọ. So nígbà yìí, nígbà tá a bẹ̀rẹ̀ sí migrate, a mọ gbogbo ibi tí àwọn èèyàn wá wà láfíríkà. A mọ̀ fúnra wa pé àwọn èèyàn kan wá ti wà ní Ifẹ̀, Ìjẹ̀bú, gbogbo ẹ̀ a mọ̀. So ibẹ̀ náà làwọn èèyàn wa, ibẹ̀ ni wọ́n sá wá. Ọ pé during the period from Pompey to Julius, it has been estimated that over 1 million. Ṣé ń gbọ́? Àwọn èèyàn kan wá ti wà láfíríkà, West Africa already o. Ẹ̀yìn májì àwọn 1 million tó wá wá, èèyàn dúdú ni wọ́n, Negro, wọ́n tún wá sá kò ní Israeli, wọ́n sá wá sí West Africa, àwọn èèyàn wa. Kí ni ìwé wọn sọ? Wọ́n pé the slave market were full of black Jewish slaves. Kí n má fọ̀rọ̀ gùn, ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ claim heritage yín. Nínú heritage yín, gbogbo ògo yín wà. Ṣé ẹ tó tí ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn, ok, ọ̀pọ̀lọpọ̀ wa la máa ń gbàdúrà tọ́lọ́ bá dá ìkólọ Zion padà, ẹnu máa yà wá, a máa ṣe kíkan. Ṣé ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé àwa ni ìran Zion tí wọ́n kó lẹ́rú? Ìkólọ tọ́lọ́ ń sọ ní pé ó máa dá gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti kó lẹ́rú, ó máa dá wọn padà. Ó máa kó lọ́kọ́, máa ṣe àwọn gbogbo ibi tí wọ́n kó wọn lọ. Ó ní ìkólọ Zion. Ọ̀pọ̀lọpọ̀ máa ń rò bí ìkólọ Zion, gold, silver, diamond, gbogbo ẹ̀. Kì í ṣe nǹkan tó lè mọ́ sọ nìyẹn. Ọlọ́run pé when I shall have returned the captivity of Zion. Ọ̀pọ̀ ìgbà tó máa dá ìkólọ Zion padà. Àwọn ní captivity, àwọn tó ń kó lẹ́rú lọ sí àwọn táwọn òyìnbó Arab kó lẹ́rú, Ọlọ́run máa dá gbogbo wọn padà. Orílẹ̀-èdè Yorùbá, ó wà lára iṣẹ́ tí Ọlọ́run fẹ́ lò fún wọn. Iṣẹ́ tọ́lọ́run fẹ́ lo orílẹ̀-èdè Yorùbá fún, ó wà lára iṣẹ́ yìí. Àwọn ìran Zion fẹ́ padà, ìran captivity, àwọn tó ń kó lẹ́rú, Ọlọ́run fẹ́ dá gbogbo wọn padà. Nígbà tó máa padà, Ọlọ́run fẹ́ create ibi tó jẹ́ pé wọ́n máa wá, wọ́n máa ní fọkànbalẹ̀, kò ní sí wàhálà, kò ní sí fún wọn. So ẹ jọ, àwa tí àwa ń di ètò Yorùbá náà, ó ṣe pàtàkì fún wa láti mọ gbogbo kínní, nítorí ẹ tí ò bá mọ̀, kò mọ bí Yorùbá Nation tá ń kígbe, kò mọ bó ṣe wà important sí, nítorí pé kínní, kò mọ̀ nípa history ẹ̀, kò mọ̀ nípa ìtàn ẹ̀. My people perish for lack of knowledge. Tó bá mọ nǹkan tó lọ ń sọ nípa ìran ẹ̀, automatically ó fi bí ẹ wá, nǹkan tó ń ṣẹlẹ̀ wájú mi kì í ṣe by chance. Nǹkan tó lọ ń dìídì ordain fún mi ṣá, ó fẹ́ kó ìkólọ Zion padà. Ṣé mo pé most of àwọn ẹrú tí wọ́n kó, ọ̀dọ̀ àwa wọn Yorùbá wọ́n ti kó almost gbogbo ẹrú tí wọ́n kó ní West Africa. Àwọn ìran wa ní ìran Yorùbá, ìran Judah, most of them. Ẹ máa rí pé wọn ò kó èèyàn ní East lọ títí. Tó bá yẹ mi tiẹ̀ kò tiẹ̀ sí document kankan tó lè sọ pé wọ́n kó slave ní East, nítorí pé Láti kó ẹrú wá láti east wá sí ẹ̀hún wá sí harbour, ó lè díẹ̀ láti lọ sí Imo State. Ebi wọ́n ṣẹ̀ṣẹ̀ ń wa ẹrú, wọ́n wá gba gbogbo àwọn state títí tí wọ́n fi dé Èkó. Èkó ni slave harbour wà, ó wà ní Badagry. Slave harbour ó wà ní Badagry. Point of no return ó wà ní Badagry, ó wà ní Ghana, ó wà ní Ivory Coast, ó wà ní Senegal, West Africa. Ẹ̀rí pé West Africa gbogbo ẹ̀, àwọn ọmọ Yorùbá ni most of àwọn tí wọ́n kó lẹ́rú. Ọlọ́run wá fẹ́ dá gbogbo ìkólọ yẹn padà. Tọ́lọ́ bá dá wọn padà, wọ́n máa padà wálé pẹ̀lú great substance, great substances, bíi wọ́n máa kó innovation, gold, gbogbo ẹ̀, àwọn nǹkan orílẹ̀-èdè yẹn wọ́n máa kó wá sílé, débi pé àwọn orílẹ̀-èdè yẹn wọ́n máa feel the economic impact in migration. Gbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí kó gbogbo ọmọ gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti kó lẹ́rú, tó bá bẹ̀rẹ̀ sí kó wọn padà, àwọn orílẹ̀-èdè yẹn ẹ̀ tí wọ́n ń lò wá fún ẹrú bá a ṣe wà ní ìsìn, àwọn ló ń lò wá fún ẹrú. Wọ́n ń lo ọmọ wa, wọ́n ń lò wá, wọ́n ń lo ẹ̀mí wa, wọ́n ń lo ara wa, wọ́n ń lo èso lẹ̀ wa, wọ́n ń lo gbogbo tó jẹ́ tiwa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ wà ní ètò, ẹ wò ní ìsìn àwọn ọ̀nà yìí tó ti dè mọ́lẹ̀ sínú ìgbèkùn. Millions upon millions of Yorùbá ló wà ní ìgbèkùn burúkú. Ọ̀pọ̀lọpọ̀ kan ló bá wọn free lọ́wọ́ rẹ̀ spiritually dáadáa. Wọ́n ti gba, wọ́n ti lu àìsìkí ẹlòmíì, wọ́n ti lò ó lòkulò. 99% àwọn èèyàn wa tó wà ní orílẹ̀-èdè àjòjì, àìsìkí wọn pẹ̀lú physical kíni wọn, energy wọn, ọ̀nà àwọn orílẹ̀-èdè yẹn lò. Ẹni tí ò bá sínú ẹ̀mí ni, ẹni tí ò bá sínú ẹ̀mí kó lajú dáadáa. Àṣírí ohun tó lọ́nú ẹ̀mí nìyẹn. Physically, spiritually, wọ́n ti lò yín pa. Nítorí ẹ̀dẹ̀ ṣe ní táwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ wa bọ́n ṣe ń ronú wọn, ẹ̀mí ò tiẹ̀ ronú pọ̀ Ọlọ́run mọ́. Kí ló dé? Nítorí pé ẹ̀mí àjòjì, ẹ̀mí tó fi ń lò ó ti take over. So ẹ jọ̀ọ́, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ òtítọ́ yìí, kẹ́ ẹ sì jí, kẹ́ ẹ mú lò, ẹ sọ, ẹ jí dìde, ẹ bẹ̀rẹ̀ sí ní claim heritage yín. Ẹ gbé ìwé mímọ́, ìwé òfin, òfin àti ìlànà lọ́lọ́run fún àwọn bàbá bàbá wa. Òfin náà ló máa sọ ìwọ tó pé rẹ Kírísítíẹ́nì, Mùsùlùmí, ìṣẹ̀ṣe, abọ̀rìṣà, ológun, Ọ̀ṣun, ìṣe, òfin ló máa sọ yín di ẹyọ kan. Ẹ̀ ní jẹ́ èdè méjì mọ́, ẹ̀ ní yapa mọ́. Àwọn orílẹ̀-èdè àjòjì ò ní lè wà ní yín kán máa lo ìkan gba bí Ògún wọlé, ìkan gba bí Ọbàtálá wọlé, ìkan gba bí Ṣàngó, ìkan gba bí Mùsùlùmí, ìkan gba bí Roman Catholic wọlé. Ṣùgbọ́n gbà tó wáyé pé ẹ bá gbé òfin ní ìsìn, tí ẹ pé òfin kan lẹ́ ń tẹ̀lé, Ọlọ́run kan lẹ́ ń sìn, báwo ni àwọn orílẹ̀-èdè ṣe fẹ́ wọlé sí wa lára? Àwọn mistake tá a ṣe nìyẹn tó fi wọlé ní the first mistake tá a kọ́ ṣe. Ọlọ́run kìlọ̀ fún wa pé ẹ má ṣe ṣe àwọn kèfèrí, ẹ má tẹ̀lé wọn, nítorí pé òrìṣà ni wọ́n ń sìn. Ní ìsìn wọ́n fọgbọ́n gbé àwọn òrìṣà wọ àárín wa, àmọ́ bí wọ́n ṣe trap wa nìyẹn. Àṣírí kan ní pé ọjọ́ tí èèyàn bá ti yí ìdá rẹ̀ sí orílẹ̀-èdè àjòjì, tó bá ti sọ pé orílẹ̀-èdè àjòjì àwọn ni Ọlọ́run, àwọn ni olùgbàlà wọn, ọjọ́ yẹn ló ti gbé gbogbo ara ẹ̀ àti ẹ̀mí ẹ̀, ó ti gbélé wọn lọ́wọ́. Ó ti di ẹrú, ẹrú physically, ẹrú spiritually, ó ti di ẹrú. Àwa tá ń pera wa ní Mùsùlùmù, àwa ló yẹ ká máa gbàdúrà fún Arábù. Kẹ́ẹ̀pẹ́ Arábù pé ìkúnlẹ̀ síwájú mi, ta ló fẹ́ gbàdúrà fún? Èmi ní èmi mímú Ọlọ́run ṣe mí ní ọba àti àlùfáà fún ẹni. Arábù ni wọ, èmi ọmọ Israẹli tọ́lọ́ yàn, àyànfẹ́. Àwa ni anointed ones. Tẹ́ bá gbọ́ tó máa ka, wọ́n máa sọ pé anointed ones nínú Bible. Àwa ni ọmọ ìlérí, ọmọ májẹ̀mú, ẹyinjú Olódùmarè àwa ni. So àwọn àfáà wa tó ń worship àwọn Árábù, Ẹ̀yin àǹfààní ẹ kẹ́ máa sọ fún Arábù pé kúnlẹ̀ síwájú mi, ta ló fẹ́ ta lè mi máa kúnlẹ̀ síwájú ẹ? Kí ló mì sáré? Èmi ni Ọlọ́run sọ pé kí n jọba lórí ẹ, kí n tọ́ ẹ sọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n sọ Arábù di Ọlọ́run. Wọ́n bẹ̀ tán bá dé Mẹ́kà, kì í ṣe rọ kó lọ Mẹ́kà millions of times. Òfin àti ìlànà ló lè gbà ẹ́ là. Òfin tọ́nà fún Mósè àti ìlànà. Tó bá lọ sí Mẹ́kà tó padà tó pààyàn, inú náà ló ń lọ. Tó bá lọ sí Mẹ́kà tó dé tó bá tó ń jalè, inú náà ni. Ó ń parọ́ fún ọmọ, ó ń ṣe, ó ń lu ọmọ ní kéjì ẹṣẹ́ ọmọ ní kéjì ìwẹ̀, inú náà ló ń lọ. Àáfàá tó bá sọ fún ẹ pé tó bá lọ Mẹ́kà tó bá dé, wọ́n kàn fi yín make owó ní, ẹ gbàgbé ẹ̀. Àti Mẹ́kà àti Jerusalem, wọ́n kàn fi yín make owó ni. Gbogbo nǹkan táwọn orílẹ̀-èdè àjòjì tán parapọ̀ tó ń ṣe nìyẹn. Ẹ gbogbo tó ń ṣe wọ́n, kí ni plan wọn? Ẹ jẹ́ ká jẹ́ kí wọ́n gbàgbé ẹni tí wọ́n jẹ́. Ẹ jẹ́ ká da gbogbo ohun èdè sí àárín wọn tó máa jẹ́ kí wọ́n máa dẹ́ṣẹ̀, kí wọ́n má lè sin Ọlọ́run tó ń sìn. Kí ni wọ́n ṣe? Wọ́n introduce àwọn TV movies, àwọn aṣọ burúkú, bàtà burúkú, àwọn nǹkan burúkú, àwọn nǹkan tó yẹ pé tọ́lọ́run bá rí yàn, Ọlọ́run lè sọ pé ẹ̀yin mo kọ̀ yín. Wọ́n gbé sí yín, wọ́n dìídì ṣe ni plan work wọ́n ní. Plan, wọ́n plan ẹ̀. It was a planned work tó plan, tó jókòó, tó orchestrate gbé báyìí la ṣe máa ṣe wọ́n lọ́nà. Ẹ̀yin ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ ní Nàìjíríà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n discover billions upon billions of kíni, egbògi olóró. Wọ́n discover millions upon millions of drugs. Ẹ mọ bí táwọn drugs yẹn ti wá ní. Nǹkan tí tó bá yẹ pé Nàìjíríà function, nǹkan tó yẹ kí Nàìjíríà kọ́kọ́ ṣe ni pé níbo ni orísun àwọn egbògi olóró, níbo ló ti wá? Ìlú wo ló ti wá? Ṣé Amẹ́ríkà ni? Ṣé France ni? Ṣé Belgium ni? Ṣé China ni? Ẹ imagine kí billions upon billions of drug kọ́ pump ẹ̀ sí population orí Nigerian population is 200 and something. Ẹ kọ́ wá pump billions upon billions of drug tó wọ́ drug tó wọ́ ti billions upon billions, kọ́ pump ẹ̀ sí Nàìjíríà. Kí lẹ́yìn wọ́n fẹ́ ṣe? Wọ́n fẹ́ destroy gbogbo àwọn ọmọ yín pátápátá, mentally, physically, spiritually. Wọ́n fẹ́ finish yín, wọ́n fẹ́ finish orílẹ̀-èdè yẹn, wọ́n fẹ́ wipe it out. Ọ̀nà tó fi ń wipe, ọ̀nà tó fi ń ṣe ethnic cleansing pọ̀, ọ̀nà tó fi ń ṣe pọ̀. Ẹ̀yin ẹ lọ wo gbogbo medication, gbogbo oògùn tó ń kó wọlé, ẹ máa rí kọ́lọ́fín bẹ̀. Ẹ wo gbogbo àwọn egbògi olóró tó ń pump society yìí. Ẹ lọ wo gbogbo oúnjẹ tẹ́ ń jẹ tó ń import wá. Ẹ lọ wo gbogbo ẹ tó wà náà ẹ̀mí, ẹ rí i pé gbogbo ẹ wọ́n ti tọwọ́ bọ̀. Ikú ni gbogbo nǹkan tẹ́ ẹ rí yẹn. Ẹ imagine ní oríṣi àwọn wo ló kó egbògi olóró tó wá ti billions lásán upon billions of naira. Èèyàn mélòó wọ́n fẹ́ lò fún Nàìjíríà? Kí ni yẹn sọ fún yín? Wọ́n ti wipe yín out, wọ́n ti pa yín nù already, spiritually and physically. Àwọn kan dẹ̀ wà Nàìjíríà tó ń jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjòjì. Àwọn orílẹ̀-èdè àjòjì náà ló wà ní kíní yìí o, àwọn ló ṣe gbogbo iṣẹ́ yẹn o. Wọ́n á kàn mú àwọn kan láàrin wa, àwọn ọmọ àlè láàrin wa, àwọn ọmọ àlè tó jẹ́ pé owó wọ́n lè fi owó lásán wọ́n fi ń ba ayé wọn jẹ́. Owó ló jẹ́ kí wọ́n máa ta ìran wọn. Àwọn náà ló kúnnú politics. Ọ̀pọ̀lọpọ̀ wọn ní ọba wa, politicians wa, pastors, professors, gbogbo wọn pátápátá wọn lò. Àwọn ló tí wọ́n ti gbà bọ̀dẹ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì ló parapọ̀ tó ń ṣe èyí tí wọ́n tún máa ṣe lọ́la, wọ́n tún ti ń plan ẹ̀. Eléyìí yìí sìn wọ́n gbogbo àwọn ọmọ wa wọ́n ti dọdún wọn lóru. Bọ́n ṣe máa wipe wọn out pátápátá, wọ́n tún ti ń plan ẹ̀ already.
Ọ̀nà wo la fẹ́ gbàgbà o? Already wọ́n ti already gbogbo wọn ti mu egbògi olóró, gbogbo wọn alcohol, ọtí ni wọ́n mu káàkiri ìlú, gbogbo wọn kàn lọ sílé ijó, wọn mọ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Final stage ni pé báwo la ṣe lè extinguish wọn gangan, báwo la ṣe lè mú wọn? Wọ́n ti gbogbo wọn amọ̀kórí wọn ti dàrú, wọn mọ nǹkan tí wọ́n ṣe mọ́, wọn mọ bọ́n ṣe fẹ́ pe Ọlọ́run, Ọlọ́run tó jẹ́ bàbá wọn yẹn, wọn mọ bọ́n ṣe fẹ́ pè mọ́. Ọ̀nà oní ìsìn la lè fi mú wọn ká gbalẹ̀ yẹn mọ́ wọn lọ́wọ́? Tá bá wipe wọn out, ká gbalẹ̀, ká wá dúró sórí ilẹ̀. Ọ̀nà wo ni plan yẹn? Wọ́n ti ní plan yẹn sílẹ̀. Ìdí rèé tí Yorùbá Nation ó ṣe pàtàkì, declaration ó ṣe pàtàkì. Ẹ̀yin tẹ́ bá ń bẹ̀rù pé ẹ fẹ́, tá bá ń bẹ̀rù pé a fẹ́ declare, tá a bá declare, already millions upon millions àwọn èèyàn wa ló ti kú lẹ́nìí. Ikú méjì ló wà o: spiritual death and physical death. Spiritual death le gan. Spiritual death ní pé gbogbo àwọn tó ti kú spiritually yẹn, inú iná ni wọ́n ń lọ. Ìyẹn ni wọ́n sọ pé, ìyẹn ni wọ́n pè ní ẹ̀hún ikú pátápátá, final death. Tí èèyàn ò bá tí kú ní ìsìn tó bá ń sin Ọlọ́run, tó bá kú ní ìsìn, Ọlọ́run máa jí nígbà ìkẹyìn láti jọba láyé pẹ̀lú Jésù Kristi. Ṣùgbọ́n ní ìsìn tó yẹ pé wọ́n ti pa sára spiritually, tó mi pé kò lè rí ìyè mọ́, ó mi pé ó ń lọ sínú iná finally. Ikú kan nìyẹn o. Ikú yẹn làwọn èèyàn ń kú jù ní ìsìn. Millions of Yorùbá, àwọn Yorùbá nìkan kọ́, ẹ máa rí pé àwọn èèyàn wa, ẹ lọ wò, àwọn ni wọ́n ṣe gbogbo kíní ẹ̀ fún. Ẹ wo Amẹ́ríkà, òní wọ́n ṣe fáwọn dúdú dúdú tó wà lamẹ́ríkà. Ẹ lọ wo Brazil, òní wọ́n ṣe fáwọn dúdú tó wà Brazil. Ẹ wo gbogbo Áfíríkà, òní wọ́n ṣe fún gbogbo àwọn dúdú tó wà láfíríkà. Bí wọ́n ṣe máa pa wá tá à ní rántí Ọlọ́run tá à ń sìn mọ́. Mission wọn nìyẹn. Number one, à ní rántí Ọlọ́run tá à ń sìn. Finally, wọ́n wá wipe wa out. Mission kan tí wọ́n ní nìyẹn. Àwọn ìran abọ̀rìṣà, àwọn ìran kíni, àwọn ló gbogbo wọn ló kó wa lẹ́rú. Òun ni ó ṣe ṣe pàtàkì ká sọ jínú ẹ̀mí nìsín, ká bẹ̀rẹ̀ sí ní claim ká bẹ̀rẹ̀ sí ní claim heritage wa. Tí wọ́n bá béèrè lọ́wọ́ ọmọ Yorùbá, sọ pé mi ni ọmọ Júdà, ìran Yehuda, ìran Yorùbá, ìran ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì, ẹ̀yà ládéládé, ẹ̀yà ládéládé, ọ̀kan lára ẹ̀yà 12 Ísírẹ́lì. Ẹ bẹ̀rẹ̀ sí sọ fún wọn. Jíjẹ mímu yín, ẹ bẹ̀rẹ̀ sí yà sí mímọ́. Ẹ má jẹ́ kí tán bá fún yín jíjẹ mímu, ẹ má gbà á. Tí kan bá dúró síwájú ẹ tó pé àgbà jẹ mú gba kọfí gbẹ́lẹ̀, má gbà á. Tó bá délé, má jẹun. Tó bá délé, má jẹun. Tó bá délé, ẹ̀hẹ́n, tó farabalẹ̀ kó sí oúnjẹ, kó gbàdúrà sí, kó jẹ́. Arábí tó ti pa gbogbo àwọn yẹn wà nìyí. Ọtí mímu, ẹ fi òpin sí ọtí mímu. Gbogbo ọtí tẹ́ mu yẹn, wọ́n ti da nǹkan sínú gbogbo ẹ̀. Ẹ ní bọ́ ti ṣe pọ̀ ní society wa. Àwa gan tún wá mọtí ju gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì lọ. Ẹ wọ́n ti ṣe pọ̀, wọ́n dà, wọ́n pọ́ǹpù ẹ̀, wọ́n pọ́ǹpù ẹ̀ wọlé. Ẹ máa rí pé gbogbo nǹkan tó pààyàn ó máa ń pọ̀ ni. Àwọn kan tó máa fi pààyàn ó máa ń pọ̀, wọ́n máa ń rọ wọlé. Ẹ wo gbogbo egbògi olóró, billions of billions of naira. Ẹ wo ipò tó èèyàn mélòó wọ́n fẹ́ pa ní orílẹ̀-èdè Nàìjíríà tó fi kó billions of upon billions of egbògi olóró wọlé? Ẹ calculate ẹ, ẹ máa rí pé wọ́n ti calculate, wọ́n ti mọ iye èèyàn tán fẹ́ pa. Nígbà tí èèyàn bá kó egbògi olóró tó worth billions of billions billions wọlé, àwọn òyìnbó nǹkan kan ni wọ́n máa ń ṣe. Wọ́n máa kọ́kọ́ calculate consumption rate orílẹ̀-èdè yẹn, iye èèyàn mélòó ló máa consume kínní táwọn máa fi tó yẹ pé gbogbo ìlú yẹn wọ́n máa fi di ọmọ èṣù tí wọ́n ní mọ̀ nǹkan tí wọ́n ń ṣe mọ́. Wọ́n ti calculate gbogbo ẹ̀ already. Ẹ lọ wo gbogbo oúnjẹ tẹ́ ń jẹ, ẹ lọ wo nǹkan tó ń ṣe sí. Ẹ imagine àwọn tó kó egbògi olóró tó wọ́n ti billions of billions wọlé, kí ni wọ́n ti ṣe sí àwọn oògùn tẹ́ ń lò? Kí wọ́n ti ṣe sí gbogbo àwọn oúnjẹ tẹ́ ń import wọlé?
Kí ni wọ́n ti ṣe sí gbogbo ọtí, gbogbo ọtí tẹ́ mu, ògógóró, champagne, Hennessy, gbogbo ẹ̀? Kí lẹ́rù wọ́n ti ṣe sí? Ẹ lọ wò dáadáa. Number one, wọ́n ti gbé ẹ̀mí wọn sí number one. Ẹ̀mí tó yẹ pé wàá kàn máa tẹríba fún òyìnbó, wàá máa tẹríba fún wọn, wàá máa tẹríba fún wọn. Tó bá sọ pé, "Ah, òyìnbó, my friend, ah, my," ó ń sọ fún pé master nìyẹn. Ìwọ tó yẹ pé ìwọ lọmọ ọba, tí ẹ pé ó yẹ kó máa tẹríba fún, kó òyìnbó máa tẹríba fún, Chinese máa tẹríba fún, kí Arab máa tẹríba fún, kí India, Pakistan, gbogbo máa tẹríba fún, ìwọ ló wá ń wò wọ́n nísìnyí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. Ẹgbẹ́ nǹkan ti gẹ́tà síbi ìtúsílẹ̀ wa. Ìtúsílẹ̀ wa ní pé number one, ẹ̀yin bàbá wa, orílẹ̀-èdè Yorùbá, ẹ gbọ́dọ̀ declare by all means. Ọlọ́run ti ẹ tí ò bá nígbàgbọ́ ni o, Ọlọ́run sọ pé òun ti establish orílẹ̀-èdè yẹn, wọ́n ti declare already lọ́run. Ẹ nǹkan tó fi hàn mí, mo rí bishop kan tó sọ̀kalẹ̀, ó dẹ̀ ń sọ fún, ó ń sọ báyìí pé wọ́n ti gbé orílẹ̀-èdè Yorùbá wò. Wọ́n sọ pé Yorùbá ipe ó ní tolerance, ipe ó lè gbàyàn mọ́ra, ìwẹ̀ ẹ̀dá, pé nísìnyí wọ́n ti gbé orílẹ̀-èdè yẹn kalẹ̀ láti ṣe kíni? Kí ìjọba ọ̀run kó lè gba orílẹ̀-èdè Yorùbá wá. Kí ni wọ́n pè ìjọba ọ̀run? Òun náà ní the return of captivity of Zion. Ó ní ìjọba ọ̀run. Nígbà tó lọ́ọ́ bá dá gbogbo ìkólọ Zion padà, ṣé ẹ rí gbogbo ilẹ̀ tí Zion bá wà, àwa ọmọ Yorùbá, ọmọ Israẹli, ilẹ̀ yẹn máa di mímọ́. A máa tún gbogbo òfin, a máa padà sí àwọn òfin ìlànà Ọlọ́run. Ilẹ̀ wa máa mọ́. Àwọn orílẹ̀-èdè tó bá fẹ́ wọnú ilé wa, kí ló máa ṣẹlẹ̀ sí wọn? Kò sí orílẹ̀-èdè tó lè wọlé tí ò bá ṣe pé ó mọ́. Orílẹ̀-èdè tí ò bá mọ́ kò lè gbé nílẹ̀ Yorùbá. Ìdí rẹ̀ tí Ọlọ́run sọ pé a fẹ́ gbé ìjọba ọ̀run, a fẹ́ gbé dìde gba orílẹ̀-èdè Yorùbá níwájú Ọlọ́run àti èèyàn kan tó fi hàn mí nìyẹn. Ìjọba ọ̀run kì í ṣe ìjọba ọ̀run mi kò mí gbé yẹn lọ sọ́run o. Orílẹ̀-èdè ayé ni ìjọba ọ̀run wà. Jésù Kristi ń padà bọ̀ wá láti kíni? Láti wá tún nǹkan ṣe. Ogun ò ní sí mọ́, kò ní sí àìlóúnjẹjẹ mọ́, kò ní sí èyẹlé mọ́, kò ní sí rògbòdìyàn mọ́. Ó ní ìjọba ọ̀run láyé. As it is in heaven, let it be done on earth. Bí wọ́n ṣe ṣe lọ́run, ẹ̀yẹ ká ṣe láyé. Ọlọ́run fẹ́ ṣe the same thing. Nǹkan tí wọ́n ń ṣe lọ́run, Ọlọ́run fẹ́ ṣe sáyé. Bí wọ́n ṣe ń sin Ọlọ́run, bí àwọn èèyàn ṣe ní ìwà mímọ́ tí ò ní sí dọ̀tí. Àwọn obìnrin wa, wọ́n máa jẹ́ virgin. Nígbà tọkùnrin bá fẹ́ fẹ́ wọn, virgin ló máa bá wọn lé. Kò ní sí pé ọkùnrin bíi hundred millions ó ti bọ́bìnrin kan sùn kó tó fẹ́ ọkọ. Kò ní jẹ́ wípé kí obìnrin kó tó ní ọkọ, wọ́n ti gba gbogbo glory ẹ̀ dànù. Kò sí glory mọ́. Glory tó wà lára ẹgbẹ́ kó bá yẹ ọkùnrin jẹ́, kò ní sí yẹn mọ́. Nǹkan tó ń pè ní return of captivity of Zion yẹn, Ọlọ́run fẹ́ tún everything ṣe. Ó fẹ́ gbé wa padà sí ògo tó ti wà tẹ́lẹ̀. Ó fẹ́ gbé wa padà sí débi pé àwọn ọkùnrin wa, àwọn ló máa mọ́ jù láyé, àwọn obìnrin wa ló máa mọ́ jù láyé, àwọn ọmọ wa ló máa mọ́ jù láyé, jíjẹ mímu wa ló máa mọ́ jù. So ẹ jọ, ọ̀pọ̀ wọn bá bọ̀rọ̀ lásán fún ọmọlúàbí, tó bá dénú ẹ̀, ó máa dodindi. Ẹ̀yin àwọn àgbà wa tó ń bẹ nídìí ètò orílẹ̀-èdè Yorùbá náà, ẹ jọ̀wọ́, declaration ó wà very very important. Ọlọ́run ti declare o. Ẹ tó bá ń bẹ̀rù kì í ṣọmọ náà wọn o. Ọlọ́run sọ pé òun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù, ẹ̀mí agbára. Ọlọ́run sọ pé ẹ̀mí agbára ló ń fún wa, ẹ̀mí agbára ló ń fún wa. Òun ò fún wa ní ẹ̀mí ìbẹ̀rù. Ẹ tó bá ti ń bẹ̀rù, ah, tí bá declare, kí ló máa ṣẹlẹ̀? Ẹ tí ì mọṣẹ́, ẹ tí ì mọṣẹ́ Ọlọ́run, ẹ tí ì mọṣẹ́ ìyanu tọ́lọ́run fẹ́ ṣe. Tẹ bá declare tán, ṣẹ́ẹ̀rò bí gbogbo àdúrà táwọn èèyàn gbà, àdúrà yẹn lọ lásán? Àfi tí ò bá sí Ọlọ́run, àfi tí ò bá yẹ kí ni, tí ò bá sí Ọlọ́run. Gbogbo àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ ń gbà, tó ń gbàwẹ̀, tó ń gbàdúrà, tó ń gbàwẹ̀, tó ń gbàdúrà, ẹrọ̀bọ́n náà kàn dúró ni.
Ṣùgbọ́n ẹ lè rí iṣẹ́ ìyanu Ọlọ́run láì ṣe pé declare. Ìgbà tẹ́ bá declare lára pé ẹ ti fìgbàgbọ́ gbé, ìgbà yìí lẹ máa mọ̀ pé èmi ni Ọlọ́run Ísírẹ́lì. Nígbà tí Moses tó dé etí òkun pupa, ọ̀pá ń bẹ lọ́wọ́ ẹ̀. Moses wò pé Olúwa, kí ni kí n ṣe o? A ti débi iwájú ò ṣe lọ́mọ o, ẹ̀yìn ò ṣe padà sí o. Olúwa, kí ni kí n ṣe? Olúwa pé ọ̀pá wo ló wà lọ́wọ́ ẹ̀? Náà sókun ọ̀pá. Gbogbo ọmọ Yorùbá ló lọ́pàá lọ́wọ́ o. Ọ̀pá yẹn ni ìgbàgbọ́ ẹ. Ọ̀pá yẹn, ìgbàgbọ́ ẹ àtorúkọ Ọlọ́run àti képe Ọlọ́run kó o. Nígbà tó bá képe tán, ẹ wá wo gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé, wàá rí pé Ọlọ́run ti gbogbo àdúrà tá ń gbà látọjọ́, Ọlọ́run ti gbà tipẹ́tipẹ́. Ọlọ́run ti gba gbogbo àdúrà. Ṣùgbọ́n ẹni tó máa ń dá òtù kì í ṣọmọ Ọlọ́run, ọmọ èṣù ni. Ẹni tó máa ń dá òtù pé Ọlọ́run ti gbàdúrà kì í ṣọmọ Ọlọ́run. Ẹ̀mí èṣù ló ń sọ fún yín pé tó bá ṣe kìnìkan kìnìkan. Bí èṣù bó ṣe tan Éfà, bó ṣe tàn jẹ ní Garden of Eden nìyẹn. Ó kọ́kọ́ create fears sínú ẹ̀. Ṣé Ọlọ́run sọ pé tó bá jèso yìí, ẹ máa ṣe kí kan sọ pé ọ̀dẹ̀ ní èso wo tó bá jẹ́ ìgbà lójú ẹ̀ máa là. Ẹ̀mí fear ló máa kọ́kọ́ wọlé. Nígbà tí ẹ̀mí fear bá wọlé, wàá ṣe nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ilé àwọn èèyàn tó ń kú, Ọlọ́run fẹ́ tú wọn sílẹ̀. Millions ti kú spiritually. Ẹ wo lẹ wa, millions ti kú spiritually. Ṣé nǹkan tó dáa ní káwọn ọmọ wa kọ́ máa ṣe yahoo, kọ́ máa jalè, kọ́ máa pààyàn, kọ́ máa ṣaṣẹ́wó? Ẹ ní pẹ́ àti sentence wọn sí inú iná àìléru. Ohun tá a lè fi gbà wọ́n ní ìsìn pé ká tètè declare, ká take, ká bẹ̀rẹ̀ sí ní build everything padà bó ṣe yẹ kó rí. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ mélòó la fẹ́ padà nù lẹ́nìí? Táwa pa declare, ọmọ mélòó la fẹ́ pa lẹ́nìí? Ẹ wo, àìmọ̀ thousands of ọmọ obìnrin Yorùbá ló wà ní abẹ́ ọkùnrin tó ń ṣe àgbèrè lọ́jọ́ tòní. Thousands ló ń ṣe yahoo, thousands ló ń lo nǹkan tí ò yẹ kí wọ́n lò. Ṣẹ́yìn wọ́n pé tí Jésù bá fi lè délé ní, gbogbo àwọn yẹn wọ́n ti parun, inú náà ni o. Kò sí, there is no remedy, no kò sí remedy mọ́. Inú náà ni wọ́n ti lọ sí. So ẹ jọ̀ọ́, yín àwa tá wà ń di ètò yìí, ẹ fi gbàgbọ́ gbé. Ọlọ́run ti gbàdúrà, má doubt. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe perfect. Tá a bá ti ṣe ìwọ̀n tá a lè ṣe, tá a ti kó security gbogbo ẹ̀ jọ, ẹ fi gbàgbọ́ dúró ti Ọlọ́run, ẹ fi bọ́lọ́run lò. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa tó ń bẹ nídìí ètò ṣe pàtàkì. Àfi tẹ́ bá wọ pé àwọn ọmọ Yorùbá tó yẹ kó gbogbo wọn ti sọnù ní ìsẹ́fẹ́ kó máa kú pàdé. Kì í ṣe Yorùbá nìkan ló kú pàdé o. Àwọn tó kó lọ sẹ́rú sí lọ sí Amẹ́ríkà, Yorùbá ni wọ́n. Caribbean Islands, Yorùbá ni wọ́n. Brazil, Yorùbá ni wọ́n. South America, Yorùbá ni wọ́n. Bí wọ́n ṣe ń kú Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń kú gbogbo bí mo sọ yìí, nítorí pé the same system làwọn òyìnbó plan fún gbogbo wọn pátápátá láti kíni, láti pa wọ́n dànù spiritually and physically. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ gbé ìgbésẹ̀ tó kọ́ má jẹ́ pé gbogbo ẹ̀ṣẹ̀ orílẹ̀-èdè Yorùbá ẹ orí ọ̀pọ̀lọpọ̀ yín lọ́nà tó máa bèèrè pé a fi ẹ́ ṣe aṣáájú. Nígbà tó ṣe aṣáájú, ò ní gbàgbọ́. Ẹ ìgbà tó yẹ kó dìgbé àkóso gbogbo ẹ̀ ń bẹ̀rù. Àwọn èèyàn sọ fún ẹ, ah, tó bá bẹ̀rù, ah, ó má jẹ́ kán pa ẹ́. You have to be a warrior. Kò sígbà téèyàn ní ìgbà téèyàn bá máa pa kú. Omi lè pààyàn, ọtí lè pààyàn, kéèyàn rìn títí nǹkan tí ò yẹ kó ṣẹlẹ̀ lè ṣẹlẹ̀, èèyàn lè sùn kó má jí mọ́. Ṣùgbọ́n bí Ọlọ́run ṣe mọ àwọn tó dúró tí ń pé wàá fi ẹ̀mí akọgun, wàá fi bọ́lọ́run lò. Jésù sọ pé ẹ tó bá love ẹ̀mí ẹ̀, ẹ tó bá love ẹ̀mí ẹ̀ ju iṣẹ́ Ọlọ́run lọ, ó máa lose ẹ̀mí ẹ̀. We definitely lose the ẹ̀mí. Ṣùgbọ́n tó bá sọ pé ẹ wá, àwọn èèyàn ló ń kú millions millions yìí, The only solution that is náà ni pé no, a gbọ́dọ̀ tètè gba orílẹ̀-èdè wa, kábẹ̀ sí ní tún ohun gbogbo ṣe pẹ̀lú òfin, pẹ̀lú everything. Ẹ̀hẹ́n, ìgbà yẹn ló dúró gẹ́gẹ́ bí akọgun. Ṣùgbọ́n kí n máa bẹ̀rẹ̀, ah, tí bá dì clear, wọ́n máa pa mí. Ẹ̀hún, èwo ló le jù, kéèyàn lọ sínú iná àti pé Ọlọ́run wọ́n tiẹ̀ lè nǹkan kan lè mọ̀ àmọ́ ìyanu tó lọ fẹ́ ṣe. Ọlọ́run ti parí iṣẹ́ already. Ṣùgbọ́n nísìnyí kó má bẹ̀rù kí millions of Yorùbá máa kú. Kí ni ìdájọ́ ẹ lọ́jọ́ ìdájọ́? Inú náà ìjó òkú iná títí ayérayé ni, nítorí pé wọ́n fi ẹ́ ṣe aṣáájú. Nǹkan tí wọ́n fi Moses ṣe, nǹkan tí wọ́n fi Joshua ṣe, nǹkan tí wọ́n fi Samuel ṣe, kí ni wọ́n ń protect ìran wọn ni. Ìran wọn, wọ́n ń protect, wọ́n kó wọn kó lóko ẹrú, wọ́n jẹ́ káwọn ìkòkò kó lè fọ́ ọkàn wọn. Ṣùgbọ́n àwa tá ń bẹ nídìí ètò Yorùbá, tá a bá ṣe tán láti ṣiṣẹ́ yìí, ẹ̀hún ó mì pé àwọn orílẹ̀-èdè àjòjì, àwọn ní àwọn là ń bá ṣe pọ̀, nítorí pé agbèsè wọn lẹ́yìn nìyẹn wípé ẹ máa ṣe tó wù sáwọn èèyàn mi, èyí tó bá wù ìkòkò mú yẹn kó jẹ́ kìnìún pa àkékè jẹyẹ. Ìkan tá a fi wọ́n ṣe nìyẹn o. Ẹ jọ, àwa tá a bẹ ní ètò yìí, ẹ ká gbé ìgbésẹ̀ ní kíákíá, kò sí àsìkò. Ògo ni fún Bàbá, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run ẹ̀mọ́, bí ó ti wà láti kọ́ ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé ànípẹ̀kun. Àmín. Jehovah Jésù Kristi olùmọ̀ ìkẹ́ mímọ́ jùlọ. Adúpẹ́ ọ̀rọ̀ rẹ̀, adúpẹ́ kò ṣe wá ní àyànfẹ́, adúpẹ́ orí bó tẹ́ ọgbẹ́ gbà yín wá. Ọlọ́run, gbogbo àwọn ọmọ Ísírẹ́lì jákèjádò lórí ayé, ẹlẹ́ṣẹ̀ níwá, ẹ̀ṣẹ̀ wa ló sọ wá sóko ẹrú, dáríjì. Ẹ̀mí tí kì í dẹ́ṣẹ̀ mọ́ bu ọ̀wọ́ ìṣù ẹ̀ṣẹ̀ kò fi ré. Ọlọ́run, ìlérí àti májẹ̀mú rẹ̀ pé wọ́n yóò kó akó olóko ẹrú, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, Holy Michael, Holy Gabriel, fún àwọn kó sọ̀kalẹ̀ káàkiri gbogbo ayé, àní kan tú gbogbo ọmọ Yorùbá, gbogbo ẹ̀yà 12 Ísírẹ́lì, kan tú wọn sílẹ̀ lóko ẹrú, sọ wọ́n jí nínú ẹ̀mí. Gbogbo ẹ̀mí tó fi kùn wọ́n lóorun, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà bú. Gbogbo ẹ̀mí kẹ́mi tó fi ń darí wọn gbábí jíjẹ mímu, gbábí ọtí, ohun gbogbo, aṣọ, gbogbo ẹ̀, fi gbogbo ẹ̀mí kẹ́mi náà bú. Olúwa mi, àní sọ wọ́n jí, jẹ́ kí wọ́n mọ̀ pé àwọn ni ọmọ àyànfẹ́. Agbára tó ti agbára èyí tó gbé wọ̀ wá ní àtètèkọ́ṣe, dá agbára náà padà lórúkọ Kristi. Ní orúkọ Kristi Olúwa, mo tó tọrọ bẹ̀bẹ̀ fún gbogbo àwọn àní tó ń bẹ ní aṣíwájú tó ń bẹ ní ìdí ètò Yorùbá náà, bàbá wa Professor Akintoye, Banji Akintoye, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, Chief Mrs Dúpẹ́ Onítìrí, bàbá wa Professor Adéníyì Adéníran, gbogbo ẹ̀dá àlàyé tó dúró tí wọ́n tó jọ ṣiṣẹ́ náà, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ̀, àwọn ogun ọ̀run kó dúró tì wọ́n, kó máa dáàbò bò wọ́n, kó máa bá wọn ṣiṣẹ́ náà. Àní Ọlọ́run mi, wọ́n darí wọn bí wọn yóò ṣe ṣiṣẹ́ náà ní àṣejèrè, àṣeyege. Gbogbo ohun tó lè fẹ́ dúró gẹ́gẹ́ bí ìdíwọ́ dènà fún idà ìṣẹ́gun àwọn kó pa gbogbo ẹ̀rọ. Olúwa mi, ìtàn bá nawọ́ sí nípa orílẹ̀-èdè Yorùbá náà, àní òní kó máa tún wọn lọ́wọ́. Àní rally, mega rally tó ń bẹ lọ́nà, declaration, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun àwọn kó agbaṣẹ́ náà ṣe. Gbogbo ohun tó lè fẹ́ fa ìdíwọ́ ìdènà, idà ìṣẹ́gun àwọn kó pa gbogbo ẹ̀rù. Àní ìránṣẹ́ rẹ tó fẹ́ ṣe aṣíwájú rally náà, Chief Sunday Adéyẹmọ Ìgbòho, ọ̀run kó lọ pa ọ̀nà mọ́ fún lórúkọ Kristi. Ọ̀run kó lọ pa orílẹ̀-èdè Nàìjíríà fún mọ́ fún lórúkọ Kristi. Gbogbo ohun tó lè fẹ́ dìde ogun sí, ẹ̀mí rẹ̀, idà ìṣẹ́gun rẹ kó parun lórúkọ Kristi. Idà ìṣẹ́gun ẹ kó yíká, idà ìṣẹ́gun ẹ, àwọn ogun ọ̀run níwájú, lẹ́yìn, lọ́tún lósì kan yíká. Èṣù ẹ̀mí kẹ́mi ayé kó má lè dọwọ́lé. Àní Ọlọ́run mi, lórúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, orí ọ̀fẹ́ tí bàbá, tí ọmọ, tí Ọlọ́run aṣọ́lá kó balẹ̀ tí mo tọrọ. Àmín, àmín lórúkọ Kristi. Hallelujah, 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 hallelujah. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ bá wo ètò yìí, ẹ bá wa pín. Ọ̀pọ̀lọpọ̀ wa ló ń sùn tó yẹ kó jí. Ìwé mọ́ sọ pé nípa ìròyìn ìhìnrere ó ní ọ̀pọ̀lọpọ̀ wa wọ́n máa fi jí, wọ́n máa sọ jí. Ẹ máa rí pé àwa tá wà lóko ẹrú, ó ní ìwé mímọ́ ń bá sọ̀rọ̀. Kò bá wọn tí ò sí Arab ò sí lóko ẹrú, òyìnbó ò sí lóko ẹrú, Chinese ò sí lóko ẹrú. Àwa tá a fọ́n káàkiri, àwa tó ń kó lẹ́rú, tá a tún lọ́ọ́ fi ara wa ṣe ẹrú, ó ní ìwé mọ́ bá wí o.
Nípa ìròyìn ìhìnrere ni Ọlọ́run máa fi jí wa dìde. Ẹ jọ̀ọ́, ẹ share, ẹ subscribe, kí Olúwa kó bùkún fún wa. Àmín lórúkọ Kristi.
Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. Get up, get up, get up, get up, get up, claim it, claim it, claim it, claim it, claim it, claim it. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage lies your glory. In your heritage lies royalty. In your heritage lies power. In your heritage lies anointing. In your heritage lies dominion. Yoruba tribe of Judah, hear the words of prophecy. In your heritage
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free. We are the children, the lost sheep of Israel. We are the oppressed ones. Christ is coming back to set free.
Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people. That Jesus is coming back to free his people. Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming
South Africa,
to free his people.
South America,
Rejoice that Jesus is coming back to free his people.
West Africa,
Jesus is coming
South Africa,
to free his people.
South America,
Rejoice that Jesus is coming back to free his people. The image of Jesus Christ, according to the book of Revelation, chapter 1, 14 to 15, his head and his hairs were white like wool. Woolly hair texture is the hair texture of a black man, as white as snow, meaning glittering.
And his eyes were as a flame of fire, means a very serious man. And his feet like unto fine brass, meaning is a man of complexion, brown in color, as if burned in the furnace, that is very dark in complexion. And his voice like the sound of many waters.